الله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على من بعثه الله رحمة للعالمين صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ثم أما بعد، والسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run Ọba nínú ìfẹ́ rẹ̀ àti ìkẹ́ ó ṣe wá ní abẹ̀mí ní àsìkò yìí lẹ́yìn ìsinmi fún Eid al-Adha, ìbádà ta sí inú Ọlọ́run Ọba kí ó gbà lọ́wọ́ wa. A parí pẹ̀lú Kitabul Janaiz, a bẹ̀rẹ̀ lórí Kitabu az-Zaka, ẹni pé ojúpọ̀nà ètò máa sọ̀rọ̀ lórí zaka yíyọ, zaka owó yíyọ. Àfá ó bẹ̀rẹ̀ pẹ̀lú Kitabu Salat torí pé ó ní ọ̀ranyàn tó tóbi jù lẹ́yìn ìgbà tí yẹn bá ṣe la ilaha illallah Muhammadu Rasulullah tó gbẹ̀sìn tán, èyí tó kàn náà ni kí a kọ ní ìrun kí. So èyí tó tẹ̀lé náà ni zaka yíyọ. Ìdínú tó fi jẹ́ pé àfá mú kìtàbù zakati wá lẹ́yìn ìgbà tí ó sọ̀rọ̀ lórí àwọn tó jọ mọ́ ìrun. Az-zakatu, kalma zakat ní èdè Lárúbáwá ó ní annama wa ziyada, kí nǹkan kó dàgbà sí, kó lékún, òun là ń pè ní az-zakat. Nígbà míì ó máa ń túmọ̀ sí ìmọ́tótó, zakatu àfọ̀mọ́ nǹkan. Nígbà míì ó máa ń túmọ̀ sí kàfàrà, ẹni pé kàfàrà tó náà túmọ̀ sí fífọ̀ nǹkan mọ́ náà ni. Nínú ẹni ọ̀rọ̀ Nabi sallallahu alaihi wasallam tó sọ wípé Allahumma innama ana basharun fa ayyul muslimina la'antuhu aw sababtuhu faj'alhu lahu zakatan wa ajra. Wípé ìwọ Ọlọ́run Ọba, innama ana bashar, èèyàn abara ni mí, fa ayyul muslimina la'antuhu aw sababtuhu, ẹnikẹ́ni nínú mùsùlùmí tí mo bá ṣẹ́bi lé àbí mo ti ẹ̀bú, faj'alhu lahu zakatan wa ajra, fi búbú mi tí mo bí àbí ìṣẹ́bilé tí mo ṣẹ́bilé kó jẹ́ tathiran, zaka níbi ẹni pé kó jẹ́ àfọ̀mọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀. So níbi zakatu ó túmọ̀ sí àfọ̀mọ́. Bákanáà ọ̀rọ̀ Ànábì sallam tó sọ wípé Allahumma ati nafsi taqwaha wa zakkiha anta khayru man zakkaha. So Ọlọ́run Ọba, fún ẹ̀mí mi ní ìbẹ̀rù rẹ, kó ṣe àfọ̀mọ́ ẹ̀mí mi náà, torí pé wọ́n ni ẹni tó máa ń ṣe àfọ̀mọ́ ẹ̀mí. So níbi zaka ó túmọ̀ sí fífọ̀ nǹkan mọ́. Ó wà nínú ìtumọ̀ kan nínú àwọn àtúmọ̀ zaka owó yíyọ, torí pé ẹni ó bá yọ zaka owó, yíyọ zaka rẹ̀ yóò ṣe àfọ̀mọ́ owó tó yọ zaka kò nú ẹ̀. So òun náà wà nínú ìtumọ̀ zaka. Bákan náà owó tá a yọ tá a fún yẹn ní zaka náà, a tún máa ń pè ní zaka òǹgá fún rẹ̀. Níbòmí zakat ó máa ń túmọ̀ sí as-salah, ẹni pé kí nǹkan kó dá, iṣẹ́ rere àbí àtúnṣe. Ọ̀rọ̀ Ọlọ́run tó ní fa'aradna an yubdilahuma rabbuhuma khayran minhu zakatan. Ìgbèrò láti jẹ́ pé a rọ́pò fún àwọn arákùnrin yẹn ní òmíì tó dá, tó jẹ́ ẹni rere alátúnṣe. So níbi zakatuma ó túmọ̀ sí àtúnṣe àti ṣíṣe rere. Níbòmí Ọlọ́run sọ pé Walawla fadlullahi alaykum wa rahmatuhu ma zaka minkum min ahadin abada walakinna Allaha yuzakki man yasha. Níbi kalma zaka, ó mì ní pé ẹni rere àbí ṣíṣe rere. Ọlọ́run ní tí kìí bá ṣe ìkẹ́ Ọlọ́run lórí yín àti oore rẹ̀, kò sẹ́nì kankan tí ó jẹ́ ẹni rere nínú yín. Walakinna Allaha yuzakki man yasha. Ṣùgbọ́n Ọlọ́run ọba a máa tún ẹni ó bá wù ṣe tí ìwà rẹ̀ ó dá. Ṣùgbọ́n aslu zaka ó ní kí nǹkan ó dàgbà sí, torí pé owó tí a bá yọ zaka rẹ̀, owó náà yóò dàgbà sí, yóò lálùbáríkà. Ṣùgbọ́n ní èdè àwọn oníṣẹ̀ríà, wọ́n tú zaka sí adá'u haqqi yajibun fi amwalin makhsus, kéèyàn ó yọ ìwọ̀ tó jẹ́ ọ̀ranyàn nínú owó kan pàtó, ala wajhin makhsus, ní ọ̀nà kan pàtó, yu'tabaru fi wujubi alhaul wa nisab, lè tó ṣe pé kí ó tó di pé yóò jẹ́ ọ̀ranyàn, á wo ìgbà wo ni owó yẹn ti wà lọ́wọ́ ẹni tí ó máa yọ zaka lórí ẹ̀, èló lówó ọ̀hún gan fún rẹ̀. So dìgbà tí owó yẹn tó bá tó nisab, ó sì tún dìgbà tí ó bá lo ọdún kan lọ́wọ́ ẹni tí ó máa yọ zaka lọ́wọ́ nínú ẹ̀. So eléyìí ni ìtumọ̀ zaka ní èdè àwọn oní ṣẹ̀ríà. Zaka yìí nígbà míì a máa wá pẹ̀lú láfàzí míì tí í ṣe zaka, òun náà sì ni agbàlérò lórí ẹ̀. Nínú wọn ó ní as-sadaqa. Nígbà míì wọ́n máa ń dárúkọ sadaqa, ṣùgbọ́n zaka náà ni wọ́n gbàlérò lórí ẹ̀. Sadaqa ó wà nínú ìtumọ̀ zaka, ṣùgbọ́n sadaqa gan fún rẹ̀ ó túmọ̀ sí ọ̀nà méjì. Àkọ́kọ́ nú ẹ̀, ma a'taytahu min al-mali qasidan bihi wajha Allah, ohun tí èèyàn fún èèyàn nínú owó. Ẹ dínkù dáadáa. Àkọ́kọ́ nú ẹ̀, ohun tí a fúnyàn nínú owó tí a gbèrò ìwá ìyọ́nú Ọlọ́run pẹ̀lú ẹ̀. Eléyìí gbogbo ẹ̀ ló kó pọ̀, èyí tó jẹ́ wájìbí àti èyí tí kìí ṣe wájìbí. Sọ́dákọ̀ tá a máa ń fúnyàn tí yóò yọwó lákò tí ó fi tọrẹ, èèyàn sọ torí àti wá ìyọ́nú Ọlọ́run ọba ni. Eléyìí náà wọ́n ń pè ní sọ́dákọ̀. Bẹ́ẹ̀ náà ni èyí tá a yọ nínú owó tó jọ́ràn èèyàn ní zaka, òun náà wọ́n ń pè ní sọ́dákọ̀. Ìdínú tó bí pé àdísì tá máa kà lákọ̀ọ́kọ́, Ànábì sallallahu laysa fi ma duna khamsi dhawdin sadaqatun. Kò sí sàdákà tí ṣe zaka nínú owó tí ó bá tí tó khamsi zawdin. So automatically wọ́n ń pè sàdákà ní zaka, wọ́n sì ń pè zaka náà ní sàdákà. Bákan náà èyí tó tún farajọ́ ó ní àtíyà, ẹ̀bùn. Ẹ̀bùn ó ní tí èèyàn máa ń yọ nínú owó àbí ní nǹkan ẹ̀ní tí ó bùn ẹlòmíì. Níbí kò sí ìyàtọ̀, ó bùn láti fi wá ìyọ́nú Ọlọ́run, àbó tí ẹ̀bùn torí láti fi jẹ́ kí ìfẹ́ láàrin àwọn méjèèjì kó lágbára. So gbogbo ẹ̀ náà wọ́n ń pè ní àtọ́yà. Ṣùgbọ́n lè ó fẹ̀, ó ju zaka lọ. Kìí ṣe pé ó ju zaka lọ ní ládá, ṣùgbọ́n ìtumà nítumà ó fẹ̀ ju zaka lọ, torí pé owó zaka tí a yọ ta fún yẹn náà, ìtumà rẹ̀ náà àtíyà ni. Bẹ́ẹ̀ náà ni sádàkà tá a yọ ta fún yẹn, ìtumà rẹ̀ náà àtíyà ni. Ṣùgbọ́n wọ́n yàtọ̀ síra wọn ní èròǹgbà àti ládá. Zaka ọ̀ranyàn ni, sàdákà ní ti ìtumọ̀ rẹ̀ gangan kìí sọ̀ranyàn, tatawwu ni. A sì máa ń ṣe láti fi wá ìyọ́nú Ọlọ́run ni. Ṣùgbọ́n àtíyà, a lè fún yàn lẹ́bùn láti fi wá ìyọ́nú Ọlọ́run, a sì tún lè bùn yàn lẹ́bùn láti wá kí ìfẹ́ kó lágbára láàrin ẹnì kíní kejì, ẹni ó fún ni àtẹnitọ́gbà. Kí wá ní ìdájọ́ zaka? Zaka ìfàrídà ọ̀ranyàn ni nínú àwọn ọ̀ranyàn ẹ̀sìn Islam.
Ó sì ní orígun ẹlẹ́ẹ̀kẹta lórí àwọn orígun Islam márùn. Ó wá nínú tírà Ọlọ́run àti súnnà Ànábì sallam, bẹ́ẹ̀ náà ni ìjìmá àwọn àfà wípé zaka yíyọ ọ̀ranyàn ni. Nínú rẹ̀ Ọlọ́run ní wa aqimu ssalah wa atu zaka fa in tabu wa aqamu ssalah wa atu zaka fa ikhwanukum fid din. So ní gbogbo ọgbà a máa rí tí iqamatu ssalah tó bá wá, ìta'u zakati yóò wà lẹ́yìn rẹ̀. So Ọlọ́run máa ń da zakati ìrun papọ̀ mọ́ra wọn ní gbogbo ọ̀pọ̀ àyè nínú al-Qur'an. So bákan náà Ànábì sallam sọ pé buniya al-islamu ala khams. Islam yìí a mọ́ lórí òpó márùn ni. Nínú òpó kan nú ẹ̀, Ànábì dárúkọ ìta zaka, yíyọ zaka. So eléyìí fi hàn pé ẹ̀rí nínú al-Qur'an àti sunna Ànábì sallam ó fi hàn pé ọ̀ranyàn ni zaka yíyọ. Bákan náà iṣẹ́ Ànábì sallam al-amaliya ó fi hàn pé Ànábì sallam lásìkò rẹ̀ a máa rán àwọn tí wọ́n lọ gba zaka lọ́wọ́ àwọn tí wọ́n ní nínú Madina àti gbogbo àwọn àyè tí Islam tó dé lásìkò náà. Bákan náà Abu Huraira ó gba àdísì wá láti ọ̀dọ̀ nígbàtí Ànábì sallam fayélẹ̀ lásìkò tí Sayyidina Abubakar tó ń ṣe khalifa. Apá kan nínú àwọn Arab wọ́n ṣe rídá. Kí ló fà tí wọ́n fi ṣe rídá ni pé àwọn ò ní san zaka, àwọn ò ní fẹ́ nìkankan lówó àwọn, torí pé Ànábì sallam táwọn máa ń fún kò sí mọ́. So ní ìsìn o, àwọn ò ní yọ owó kankan fẹ́ nìkankan mọ́. So Sayyidina Abubakar ló wá sọ pé òun máa gbógun tì wọ́n. Sayyidina Umar ló bá takò, ó bi léèrè pé kayfa tuqatilu an-nas, kí ló dé tó fi báwọn èèyàn jà, tó fi jà wọ́n lógun? Wa qad qala Rasulullahi sallallahu alaihi wasallam, léyìí tó sì jẹ́ pé Ànábì sallam ti sọ pé umirtu an uqatila an-nas hatta yaqulu la ilaha illallah. Apamíláṣẹ kí n gbógun ti àwọn èèyàn títí wọ́n fi sọ pé la ilaha illallah. Faman qalaha, gbogbo ẹnikẹ́ni tó bá ti wí, faqad asama minni maluhu wa nafsuhu, ó ti fi ìgágá sáàrin èmi rẹ̀ tí mi ò ní ẹ̀tọ́ lórí dúkìá rẹ̀ àti ẹ̀mí ẹ̀, illa bi haqqi haqqihi, àyàfi pẹ̀lú ìwọ Islam, wa hisabuhu ala Allah, ẹni pé ìdájọ́ ẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Sayyidina Abubakar wá sọ fún pé fa inna zakata haqqul mal, zaka yẹn ó ní ìwọ owó, zaka ìwọ owó ni. Wallahi la uqatilanna man farraqa bayna zaka bayna as-salati wa zaka, ma gbógun ti gbogbo ẹni tó bá fẹ́ ṣe òpinya láàrin ìrun àti zaka yíyọ. Nǹkan kan náà làwọn méjèèjì, torí pé ìrun kíkí ìwọ Ọlọ́run ni, zaka ìwọ owó ni, tọ́lọ́n náà sì ni. Wallahi law mana'uni anaqan kanu yu'addunaha ila rasulillahi sallallahu alaihi wasallam, kódà kó jẹ́ pé èkísà ni lọ pé wọ́n máa ń san tẹ́lẹ̀ fún Ànábì sallam, gbogbo ẹnikẹ́ni tó bá kọ̀ tí ó san máa gbógun tì. So Sayyidina Umar ló wá sọ pé wallah ma huwa illa an qad sharaha Allahu sadra Abi Bakr wa araftu annahu haqq. Ipe mo rí pé ẹ̀mí Sayyidina Abubakar ó ti nà láìsí nǹkankan tó lè mí lórí pé òun gbógun ti ẹni tí kò bá san sàká. Nígbà náà mo mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ni òdodo ni. So gbogbo àwọn sàhábà tó wà pẹ̀lú ẹ̀, àwọn náà wọ́n ṣe iqrar, èyí ni pé wọ́n gbà wípé ó tọ́ ká gbógun ti ẹni tí ò bá san zaka. So eléyìí fi hàn pé orígun tó lágbára ní nínú ẹ̀sìn Islam. Zaka yíyọ kìí ṣe ẹ̀sìn Islam nìkan ni Ọlọ́run ti ṣe zaka yíyọ lọ́ranyàn. Gbogbo ànábì Ọlọ́run tán wá, Ọlọ́run ṣe zaka yíyọ lórí tiwọn náà, gẹ́gẹ́ bí ó ti wá nínú Al-Qur'an.
Kọ́kọ́ nú ẹ̀ ni Ọlọ́run sọ nípa Ànábì Isa, ó ní wa awsani bis salati waz zakati wa ma dumtu hayya. Ó ṣe àsọtẹ́lẹ̀ fún mi láti máa kírun àti máa yọ zaka lópin ìgbà tí ń bá wà ní abẹ̀mí. So èyí fi hàn pé Sayyidina Ànábì Isa alayhi salatu wassalam, òun náà ọ̀ranyàn ni nínú ṣẹ̀ríà tiẹ̀ náà láti yọ zaka. Bákan náà Ọlọ́run sọ nípa Sayyidina, afwan, Anabi Ismail alayhi salam, ó ní wa kana ya'muru ahlahu bis salati waz zakati wa kana 'inda Allahi mardiya. Anabi Ismail alayhi salam a máa pa àwọn ará ilé rẹ̀ láṣẹ àti kírun àti yọ zaka, lè tó sì jẹ́ pé ẹni tí Ọlọ́run yọ́nú sí ni lọ́dọ̀ Ọlọ́run ọba. So eléyìí fi hàn pé àwọn náà Ọlọ́run ṣe zaka ní yíyọ fún wọn. Bẹ́ẹ̀ náà nígbà tí Ọlọ́run sọ̀rọ̀ nípa Ànábì Ibrahim àti apá kan nínú àwọn ànábì Ọlọ́run, nígbà tí ó conclude ẹ̀yìn lórí wọn lóní, ó ní waja'alnahum a'immatan yahduna bi amrina. A ṣe wọ́n ní aṣíwájú tó yẹ pé pẹ̀lú àṣẹ wa àti ìpàṣẹ wa ni wọ́n fi ń ṣe gbogbo tí wọ́n bá ṣe nípa ìgbésí ayé wọn, nípa ẹ̀sìn wọn. Wa awhayna ilayhim fi'la al-khayrat, bẹ́ẹ̀ ni a ṣe wáhàyí àti máa ṣe rere fún wọn, wa iqamis salat, àti máa gbérun dúró, wa ita az-zaka, àti máa yọ zaka, wa kanu lana abidin, wọ́n sì jẹ́ pé àwa ni wọ́n jọ́sìn fún. So eléyìí fi hàn pé gbogbo àwọn ànábì Ọlọ́run pátá zaka ń bẹ nínú ṣẹ̀ríà tiwọn náà. Ibn Hajar ó ní ìyapa ẹnu wà lọ́dọ̀ àwọn àfá nígbà wo ni wọ́n ṣe zaka ní ọ̀ranyàn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní lẹ́yìn ìgbà tí Ànábì sallam ṣe hijira láti Mákà wá sí Madina ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe zaka lọ́ranyàn. And then àwọn tí tó ṣe àfihàn pé lóòótọ́ ni nígbà tí wọ́n ṣe hijira lọ sí Madina ni zaka ṣẹ̀ṣẹ̀ jẹ́ ọ̀ranyàn, ó ní pé ẹnu kò wípé Ramadan, gbígba àwẹ̀ Ramadan ní Madina ni Ọlọ́run bá ti ṣe lọ́ranyàn. Àbẹ́ẹ̀kọ́ ni? Naam, torí pé áyà tí ó wá lórí Ramadan Makiya, Madaniya ni. So eléyìí fi hàn pé ní Madina ni wọ́n ti ṣe zaka ní ọ̀ranyàn. Kò sì sí ìyapa ẹnu lọ́dọ̀ àwọn olùmọ̀ nínú àwọn sahaba àtàwọn tabi'in tẹ́ dòní. Bákanáà hadisi Qais ọmọ Sa'd ó tún jẹ́rìí pé ó ní amarana Rasulullah sallallahu alaihi wasallam bi sadaqatil fitr. Ànábì sallam ó pa wá láṣẹ láti máa yọ zakatul fitr. Léètọ́ yẹ pé nígbà wo la máa yọ? Lẹ́yìn ìgbà tí a bá gbààwẹ̀ Ramadan tán, qabla an tanzila zaka, síwájú kí Ọlọ́run tó sọ áyà zaka kalẹ̀. Thumma nazalat faridatu zaka, lẹ́yìn ìgbà tí áyà tó ṣe zaka lọ́ranyàn sọ̀kalẹ̀ tán, falam ya'muruna walam yanhana, kò ṣe lọ́ranyàn lé wa lórí, bẹ́ẹ̀ sì ni kò sì kọ̀ fún wa láti máa yọ. Wa nahnu naf'aluhu, ṣùgbọ́n wa ń yọ. Léyìí tó fi hàn pé Ramadan, wọ́n ti kọ́kọ́ ṣe Ramadan lọ́ranyàn síwájú zaka. Ramadan sì ní ẹnu kò lórí pé ní Madina ni wọ́n ti ṣe ní ọ̀ranyàn. So eléyìí fi hàn pé zaka ó jẹ́ ọ̀ranyàn ní orí mùsùlùmí ní Madina ní kìí ṣe ní Maka. Bó tilẹ̀ jẹ́ pé àwọn áyà wà tó yẹ pé Makiya tó fi hàn pé ìwọ̀ kan wà nínú owó tí àwọn èèyàn máa yọ gẹ́gẹ́ bí sádàkà, bẹ́ẹ̀ kò sí lọ́ranyàn lórí wọn lórí. Zaka yìí ó ní ọlá tó pọ̀, oore tó pọ̀ wà nínú ẹ̀. Àkọ́kọ́ rẹ̀ ni pé ó máa ń ṣe àfọ̀mọ́ dúkìá èèyàn, ó máa ń ṣe àfọ̀mọ́ dúkìá. Pàápàá jùlọ Ọlọ́run Ọba ó dọ́gba rẹ̀ pẹ̀lú ìrun kíkí. A sì mọ̀ pé ìrun kíkí ìbádà tó lágbára jù ní nínú ẹ̀sìn Islam. Gbogbo ẹnikẹ́ni tó bá fi ìrun lẹ̀ láìkí, ó ti di kèfèrí. So ẹ ní gbogbo ìgbà a máa gbọ́ pé Ọlọ́run ní wa aqimus sala wa atuz zaka. Ọlọ́run ní wallahu, anabisa, afwan, Sayyidina Abubakar ó ní wallahi la uqatilanna man faraqa bayna as-salati waz zakat.
Máa gbógun ja gbogbo ẹnikẹ́ni tí ó bá ṣe òpinya láàárín ìrun àti zaka. Eléyìí fi hàn pé zaka yíyọ ó ní oore nínú tó pọ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀ ni pé ó ní òpó ẹlẹ́ẹ̀kẹta nínú òpó márùn-ún ẹ̀sìn Islam, torí pé hadith tí Ànábì sallam sọ pé buniya al-Islam ala khamsin, ó dárúkọ shahadatayn, lẹ́yìn náà ó dárúkọ iqama as-salah, ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ ó dárúkọ ìta az-zaka. So léyìí tó fi hàn pé ó ní òpó ẹlẹ́ẹ̀kẹta nínú òpó ẹ̀sìn Islam. Bákan náà, zaka yíyọ yìí ó lágbára ju gbogbo sádàkà tí èèyàn wulẹ̀ ó ṣe lọ. Èèyàn lè mú gbogbo owó rẹ̀ pátá tó ní kó fi ṣe sádàkà, kò dàbí kéèyàn ó yọ zaka, torí pé ọ̀ranyàn tọlọ́run ni, Ọlọ́run ló ṣe lọ́ranyàn. So ẹni ó bá ní owó tó tó zaka yíyọ kó wá lóun fi ṣe sádàkà, kò ní ládàá yíyọ zaka, torí pé yíyọ zaka yàtọ̀. Gẹ́gẹ́ bí èèyàn ó ṣe dàníyàn pé òun fẹ́ kírun, bẹ́ẹ̀ náà ni ẹni ó bá fẹ́ ṣe yọ owó zaka náà ní lẹ́mìí pé zaka lòun fẹ́ yọ, yóò sì yọ gẹ́gẹ́ bí Islam ti ṣe ìlànà rẹ̀ sílẹ̀. Hikma, òye àti ọgbọ́n tó pọ̀ ó ń bẹ nínú yíyọ zaka yẹn. Àkọ́kọ́ ni pé yíyọ zaka, gẹ́gẹ́ bí a ti sọ sí ẹ̀yìn, ó ní pé ó máa ń ṣe àfọ̀mọ́ owó. Owó nìkan kọ́ ní ṣàfọ̀mọ́ ẹ̀, kódà ó tún máa ń ṣàfọ̀mọ́ ẹ̀mí ẹni tí ń yọ zaka náà fún rẹ̀, torí pé kìí ṣe ìdọ̀tí kékeré ní bẹnú ẹ̀mí ẹni tó ń dáhun, ẹni tó jẹ́ ahun, ṣúhà àti búkúlù. Ahun oní búkúlù ó ní ẹni tí máa wá tí ẹ̀ mára tí ò ní fẹ́ni kankan. Ṣùgbọ́n ṣúhà, olójú kòkòrò ahun, léètọ́ ẹ pé tó bá rí tèèyàn yóò fẹ́ gbà, ṣùgbọ́n tó bá ti tiẹ̀ yóò wà báyà. So kìí ṣe ìdọ̀tí kékeré ń bẹ nínú ẹ̀mí àwọn tí Ọlọ́run bá ṣe níbà. Ọlọ́run bá kí ó sọ wá nú ẹ̀. Ọlọ́run ní khudh min amwalihim sadaqatan tutahhiruhum wa tuzakkihim biha. Gbà nínú owó wọn láti jẹ́ sadaqa, èyí ni pé zaka, so that yóò máa ṣe àfọ̀mọ́ wọn, yóò sì tún máa ṣe àfọ̀mọ́ ẹ̀mí wọn, yóò ṣe àfọ̀mọ́ owó, yóò ti ṣe àfọ̀mọ́ ẹ̀mí wọn. Bákan náà, àwọn tí wọ́n máa ń kówó pamọ́, ìyọ zaka kò ní jẹ́ kí wọ́n máa kówó pamọ́, torí pé owó tá a kó pamọ́ tá a fọwọ́ kàn, tí ọdún kan dé bá a yọ zaka nú ẹ̀, ó dínkù àbólé, ó dín ni. Tá a bá tún fọwọ́ kàn títí ọdún mi bá tún bá, a tún yọ zaka nú ẹ̀. So yóò máa dínkù títí yóò fi jẹ́ pé kò tí ẹ̀ wá tó zaka yọ mọ́. So yóò jẹ́ kọ́ pé àwọn èèyàn máa kówó jáde láti fi ṣòwò, owó máa circulate láàárín àwọn èèyàn, so that tálíkà náà orí tiẹ̀. Ẹn tó jẹ́ tálíkà tí ò tó tálíkà pọ̀, tí ò tó òsì, òun náà rí ti tiẹ̀. Òǹkálukú ní ìpín tiẹ̀ dù kí òǹkálukú lọ store owó sílé lọ. Èyí tó mú wa sínú ìdààmú lónìí, nínú gbòǹgbò tó mú wa ní sínú ìdààmú lónìí, ó ní owó táwọn èèyàn kó pamọ́ tí wọn ò lè ná. So owó ó máa circulate ní problem dé, oúnjẹ wọn, gbogbo nǹkan wọn. So àwọn tálíkà bẹ̀rẹ̀ sí wọnú wàhálà. Ṣùgbọ́n tí ọba àwọn èèyàn bá ń ṣiṣẹ́ pẹ̀lú zaka yíyọ, wọn ní máa kówó pamọ́. Bákan náà, Ànábì sallallahu alaihi wasallam débi pé ó ṣe wàsíyà pé ala man waliya yatiman lahu malun falyattajir fihi wala yatruku hatta ta'kulahu sadaqa. Gbogbo ẹnikẹ́ni tí ó bá ní owó ọmọ òrukàn lọ́wọ́, tọmọ náà sì tí dàgbà, kó má ṣe kówó ń pamọ́, kó má fi ṣòwò torí kówó ń lè máa lékún, kó má fi ilẹ̀ kí zàkọ́ wá jẹ gbogbo owó ọ̀hún tán. Tọmọ bá, for example, ọmọ ó inherit 10 million sí, àwa ṣe mọ́ báńkì, ọdún yí lórí ayọ̀ zakanu ẹ̀, ọdún míì tún yípo ayọ̀ zakanu ẹ̀, owó wọn máa dínkù ní débi pé nígbà tí ó fi di àsìkò tí a fún ọmọ lówó rẹ̀, owó ní tó mọ́.
So ìdúnnù tó Ànábì sallam sọ pé ẹnikẹ́ni tí ó bá ní owó ọmọ òrukàn lọ́wọ́, kó fi ṣòwò, kówó nǹkan máa lékún, kó máa jẹ́ pé zaka yíyọ ní ó gba gbogbo owó tán nú ẹ̀. Eléyìí fi hàn pé yíyọ zaka ó máa ń jẹ́ káwọn èèyàn kó jáde láti ná, so that owó circulate láàárín àwọn èèyàn. Bákan náà, gbogbo àwọn tí àwọn ìran mẹ́jọ tí Ọlọ́run ní ká yọ zaka fún, tí àwọn èèyàn bá ń yọ zaka ni bùkátà àwọn èèyàn yọ, Ọlọ́run yóò máa ti ara rẹ̀ gbọ́. Gbogbo àwọn aburú tí máa ń ṣẹlẹ̀ tí èèyàn ò bá rí bùkátà rẹ̀ gbọ́ kò ní ṣẹlẹ̀. Ẹlòmíì tó jalè, kìí ṣe pọ́ jalè torí pọ́fẹ́ ó lè jà, bóyá ebi ní ń pa. Ó lè jẹ́ pé òun nìkan kọ́ gan, kódà òun àti fámílì ẹ̀ gan lè bí ń pa. Àbẹ́ ẹ̀ gbọ́ pé ẹnìkan ó lọ jí búrẹ́dì ní supermarket. Kí ló dé? Ó ní àwọn ọmọ ń bẹ nílé tí wọ́n ń kígbe ebi, òun gan ebi ti fẹ́ pòun. So eléyìí fi hàn pé ìbáyé àwọn èèyàn ń yọ zaka ni, irú ìdààmú bá wọn ní dẹ́rù bá rú àwọn yẹn. So gbogbo àwọn yẹn ni Ọlọ́run máa gbọ́ bùkátà àwọn láti ara zaka yíyọ. Bákan náà, àìyọ zaka, Islam ó fi ìjìyà tó le, ó fi lílẹ̀ lórí gbogbo ẹnikẹ́ni tí ó bá kọ̀ tí ó yọ zaka. Àkọ́kọ́ nú ẹ̀ ni pé Ọlọ́run sọ pé walladhina yaknizuna adh-dhahaba wal-fidda wala yunfiqunaha fi sabilillahi fabashshirhum bi'adhabin alim. Gbogbo àwọn tó máa lọ kó pamọ́ dollars àti pounds, tún kó paná tún ò ní ná, wala yunfiqunaha fi sabilillah, wọn ò ní ná sójú ọ̀nà tọ́lọ́run. Ojú ọ̀nà Ọlọ́run àkọ́kọ́ náà ní yíyọ zaka rẹ̀. So Ọlọ́run ni ẹ fún wọn níro ìyà ẹlẹ́ta ìlérò níjọ́ gbéǹde alqiyama. So eléyìí fi hàn pé àìyọ zaka ó ṣe ìftirọ́dì ìyà jíjẹ níjọ́ gbéǹde alqiyama, léè tó fi hàn pé kàbáìrí ni, ẹ̀ṣẹ̀ ńlá ni láti má yọ zaka. Ọlọ́run tó wá dẹnu dúó bá wọn, ó ní yawma yuhma alayha fi nari Jahannam, lóòjọ́ gbéǹde alqiyama, owó tí wọ́n kó pamọ́ yẹn tí wọ́n yọ zakẹ́, a wà sọ owó yẹn náà di nǹkan tá kó sínú náà. Nígbà tó bá gbóná tó pọ́n, a wà máa fi gbó fatukwa biha jiba'uhum wa junubuhum wa zuhuruhum, a máa fi gbó iwájú wọn àtẹ̀gbẹ́ wọn àtẹ̀yìn wọn tí iná máa jó wọn. A wà máa sọ fún wọn pé hadha ma kanastum li anfusikum, eléyìí ní tẹ́ kó pamọ́, ní tẹ́ kó pamọ́ nù. Ìjìyà tá fi ń jẹ yìí, ó ní tẹ́ kó pamọ́ nílẹ̀ ayé tẹ́ ẹ̀ na. Fadhuqu ma kuntum taknizun. Torí ìdí èyí, ẹ̀tọ́ ìjìyà tẹ́ kó pamọ́ tẹ́ ẹ̀ ná nílé ayé, ẹ̀tọ́ wò kẹrí bó ṣe rí. So eléyìí fi hàn pé gbogbo ẹ̀ṣẹ̀ tí a bá ti ní ìjìyà ń bẹ fún nù jahannama, ẹ̀ṣẹ̀ ńlá ni. Bákan náà, ìgbógun tì tí Sayyidina Abubakar tó gbógun ti àwọn tí ó yọ zaka, òun náà fi hàn pé ẹ̀ṣẹ̀ ńlá ni, torí pé tí àwọn èèyàn bá kọ̀ tó wọ́n yọ zaka, lè gbógun tì wọ́n. Now, bákan náà, apá kan náà àwọn sàábẹ́ Ànábì sallallahu alaihi wasallam, wọ́n ní lẹ́yìn pé ẹni tí ó bá kówó pamọ́ tó sì tó tí zaka wọnú ẹ̀ tí ó kọ̀ tí ó yọ, tí ọwọ́ bá bá á yọ zaka nínú owó rẹ̀ tílẹ̀s. Lẹ́yìn ìgbà tá bá yọ zaka ń tán, á tún wá gba owó ìdajì nínú owó ẹ̀ látún gbà nínú owó rẹ̀. Lẹ́yìn ìgbà bá yọ zaka nínú owó rẹ̀ tán, á tún wá yọ ìdajì owó nínú owó rẹ̀ láti fi ṣe ìjìyà fún. Eléyìí apá kan nínú àwọn olùmọ̀ wọ́n lọ lórí. Àwọn míì wọ́n ní kò sí tó jọ bẹ́ẹ̀, ọwọ́ zaka nìkan náà ni tí a máa yọ nínú owó ẹ̀. Àwọn tí wọ́n ní a yọ ìdajì nínú ẹ̀, wọ́n fi ṣe ẹ̀rí pé ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam tó ní man a'taha mu'tajiran falahu ajruha, gbogbo ẹnikẹ́ni tí ó bá yọ zaka tí ń wá oore lọ́dọ̀ Ọlọ́run àti ládá, Falahu ajruha, ó ní oore náà àti ládàá rẹ̀. Wa man mana'aha fa inna akhidhuha, gbogbo ẹnikẹ́ni tó bá kọ̀ tí ó yọ, àgbà lọ́wọ́ rẹ̀ tílẹ̀s. Wa shatra malihi, àti ìdajì owó ẹ̀, azmatan min azamati rabbina, ọ̀ranyàn nínú ọ̀ranyàn Ọlọ́run ọba wa. La yahillu li ali Muhammadin minha shay, léè tó sì jẹ́ pé kò tọ́ bó ti wùlò ó kéré tó, kò tọ́ fún ará ilé annabi Muhammad sallallahu alaihi wasallam kún wọ́n jẹ́nu ẹ̀. Léè tó jẹ́ pé àwọn aláìní òun náà ni a padà kó fún. Bákan náà, ta ni ẹni tí zaka jẹ́ ọ̀ranyàn lórí ẹ̀? In tó fa eléyìí ni pé ó rí pé nínú tírà Umdatul Ahkam, àwọn hadith tí a fa mú ojú mẹ́ta sí mẹ́rin lọ. So eléyìí kò lè fún wa ní jumla n tó yẹ ká mọ̀ lórí zaka. Léyìí tó ṣe pé zaka yìí tó ṣe pàtàkì náà, kọ́ ẹ pàwọn èèyàn ọmọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó lọ ń ṣe oore fún tó ń lówó gan kúkú mọ̀ nǹkan kan pa zaka ọ̀hún. Kódà ẹlòmí ọmọ pé èèyàn máa ń yọ zaka owó míì tó ní, ó rò pé owó lásán là máa yọ zaka ẹ̀. So ìdínú tó fi ṣe pàtàkì láti ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí zaka yíyọ. Tálẹ́ni tí zaka jẹ́ ọ̀ranyàn lórí ẹ̀? Àkọ́kọ́ ni pé àwọn àfáà míì wọ́n ní albaligh, ẹni tó ti jẹ́ ọ̀dọ́mọkùnrin tó ti bàlágà. Èyí ni pé ọmọdé tó bá lówó níbi tọ̀rọ̀ tí wọ́n, ọmọdé tó bá lówó tó wó ẹ̀ sì tó zaka yíyọ, a ní yọ zaka lórí owó rẹ̀ torí pé kìí tí bàlágà, kìí tí dé mukallaf. Bákan náà al-aqil, ẹni ọlọ́pọlọ tí kìí ṣe wèrè. Léyìí tí ó fi hàn pé nínú ọ̀rọ̀ wọn ni pé tí èèyàn bá lówó tó wá ya wèrè, so owó rẹ̀ tó ní tí zaka sí wọn a ní yọ, ó dìgbà tí ó bá gbádùn. Al-muslim, ẹni ó jẹ́ mùsùlùmí, léyìí tó yẹ pé ẹni ẹ jẹ́ kèfèrí, zaka jẹ́ ọ̀ranyàn lórí ẹ̀. Tí àwọn mùsùlùmí wá jọ ń gbé pọ̀ pẹ̀lú kèfèrí, tó sì jẹ́ pé àwọn mùsùlùmí ni ó ní ìjọba lọ́wọ́, wọn ní tílẹ̀sì kèfèrí láti yọ zaka torí pé zaka yìí ṣe ọ̀ranyàn lórí rẹ̀. Wọ́n lè fún, wọ́n lè máa, ó lè máa san jizya, tax lórí pé ń gbèlú mùsùlùmí ní àlàáfíà, yóò máa san tax, bẹ̀ kìí ṣe pé yóò yọ zaka. Alhurru, ẹni tó jẹ́ ọmọ tí kìí ṣe ẹrú, ẹrú òun nǹkan nílò náà, so gbogbo tó bá ní ti olówó rẹ̀ ni, so kò sí zaka lórí ẹrú. Bákan náà al'alima bí kawni zakata farida, ẹni ọmọ pé zaka ọ̀ranyàn ni. Èèyàn lè lówó tó ṣẹ̀ṣẹ̀ gbẹ̀sìn tí ó sì mọ̀ nǹkankan nípa ẹ̀sìn Islam. So eléyìí báyìí nísìn, a ní sọ pé ó ṣẹ̀ torí pé kò yọ zaka, ó dìgbà tó bá mọ̀. Lẹ́yìn ìgbà tó bá wá mọ̀ tán tí ó wá yọ zaka ńgbà náà ni Ọlọ́run kọ́kọ́ yóò kọ ẹ̀ṣẹ̀ lé lórí. So kò sí yàtọ̀ láàrin ọkùnrin àti obìnrin níbi zaka yíyọ, gbogbo wọn náà ni tí wọ́n bá ti ní owó tí ó tó zaka yọ, wọ́n yọ zaka. Bákan náà, kìí ṣe gbogbo owó ni à ń yọ zaka nú ẹ̀. Ó láti tó certain amount kó tó di pé zaka gorí ẹ̀. Bákan náà, owó láti wà ní ìkáwọ́ wa. Èèyàn lówó míì tó yẹ pé bí ìtumẹ̀ tí ò ní ni owó tí ò sí lọ́wọ́ rẹ̀, tí ò sì ní àṣẹ pé tó bá dé ní sí pé mo fẹ́ lówó náà kó lọ mú owó nǹkó lò. Àbí ẹn tó ní 1 million naira àbí 2 million naira for example, léè tó jẹ́ pé ó ti tó nìsọ́ọ̀bù zaka, tó sì jẹ́ gbèsè 1,500,000, ṣé á ní kó yọ zaka? Torí pé gbèsè ọ̀hún ga ti jẹ owó ọ̀hún tán. So eléyẹn a ní ní kó yọ zaka. Bákan náà, àwọn májẹ̀mú tó rọ̀gbà mọ́ owó ó láti pé síwájú kó tó di pé a ní zaka jẹ́ ọ̀ranyàn lórí lágbájá. Mo rò pé à ń gbọ́ mi yé. Náà, ṣùgbọ́n ọ̀rọ̀ zaka lórí owó ọmọdé àti ẹn tí ó ya wèrè, ọ̀pọ̀ àwọn jumhur lọ́dọ̀ àwọn olùmọ̀ ní pé a yọ zaka rẹ̀. Zako owó ọmọdé Àti ẹn tí ó ya wèrè á yọ zaka rẹ̀, ọkùnrin ni àbóbìnrin. Eléyìí ó wá ní tí wọ́n gbà wá láti ọ̀dọ̀ ọ̀pọ̀ nínú àwọn sàhábà Nabi sallallahu alaihi wasallam, nínú wọn Sayyidina Umar àti ọmọ rẹ̀ Abdullahi ibn Umar, àti Sayyidina Ali àti àwọn ọmọ rẹ̀ méjì Hassan àti Hussein, bákan náà Aisha radiyallahu anhum àti Jabir. Eléyìí náà ni àwọn ọ̀pọ̀ nínú àwọn tabi'in táwọn náà lọ rí pé ọmọdé tó jogún owó ní ìsìn, for example, ọmọdé míì tí ó ti bàlágà ó lè jogún 10 million, 20 million tí ó sì wà ní bank, tí ọdún kan tí ó yípo lé lórí owó zakati wọ orí ẹ̀. Torí pé wọ́n ní Ànábì sallam sọ pé ala man waliya malal yatima, gbogbo ẹni tí owó ọmọ òrukàn bá ń bẹ lọ́wọ́ rẹ̀. A pè lọ́mọ òrukàn torí kíni? Torí pé kò tí bàlágà. Tó bá bàlágà tán, ó ti di ẹni tí ó lè control owó ẹ̀, kò sẹ̀ dìgbà tẹ́nìkan máa mú owó rẹ̀ dání mọ́. So gbogbo ẹnikẹ́ni tí owó ọmọ òrukàn bá ń bẹ lọ́wọ́ rẹ̀, falyattajir fi, kó fi ṣòwò, wala yatrukuhu hatta ta'kuluhu sadaqa, kó má fi owó sílẹ̀ títí tí àwọn zaka yíyọ tí ó fi jẹ gbogbo owó tán. Eléyìí fi hàn pé ọmọ kékeré náà yọ zaka. Wọ́n ní ọ̀rọ̀ lórí ẹni tí kò gbádùn, ó ní pé ẹni tí ò gbádùn níbi zaka yíyọ, ọpọlọ ẹ̀kọ́ la nílò, owó rẹ̀ ti tó zaka yọ. So àwọn tó jẹ́ wàkílù rẹ̀ àbí wàlí rẹ̀, àwọn ni wọ́n yọ zaka náà fún títí yóò fi gbádùn. But àwọn tí wọ́n ní àní yọ zaka lórí ọmọdé àti ẹni tí kò lọ́pọlọ, ó pọ̀ nínú àwọn sàhábí Ànábì sallam náà. So nínú wọn Abdullah ibn Abbas, ó ní kò sí zaka lórí yíyọ lórí ọmọdé àti ẹni tí orí rẹ̀ pé. Kí lẹ̀ rí tí wọ́n? Ẹ̀rí wọn ní ọ̀rọ̀ Ànábì sallam tó ní rufi alqalam ala thalathin anil majnun al-maghlub ala aqlihi hatta yafiq, ipe Ọlọ́run ti gbé ìkọ̀wé kúrò lórí àwọn ọ̀ràn mẹ́ta. Alákọ̀ọ́kọ́ nú wọn ni ẹn tí ó ya wèrè títí yóò fi padà sínú ọpọlọ ẹ̀. Wa ani naim hatta yastayqin, ẹni tó sùn títí yóò fi jí. Wa ani sabih hatta yahtalim, ọmọdé títí yóò fi dé ipò bàlágà. Wọ́n ní eléyìí ni ẹ̀rí tiwọn. Now, hadith alákọ̀ọ́kọ́. An Abdullahi ibn Abbas radiyallahu anhu qala qala Rasulullah sallallahu alayhi wa sallam li Mu'adh ibn Jabal hina ba'athahu ila Yaman. Hadith náà gún díẹ̀, àmà kútù síwájú ká tó kàtán. Wọ́n gba hadith náà wá láti ọ̀dọ̀ Abdullahi ọmọ Abbas. Ó ní Ànábì sallam nígbà tí ó fẹ́ rán Mu'adh ọmọ Jabal hina ba'athahu ila Yaman, tó fẹ́ lọ sí, tó rán lọ sí ìlú Yaman. Nígbà yẹn Ànábì sallam máa rán àwọn sàhábì rẹ̀ lọ sí àwọn ìlú tí ẹ̀sìn Islam bá ti wọbẹ̀ láti lọ kọ́ wọn lẹ́sìn, àbí kí wọ́n lọ jẹ́ qadi níbẹ̀, àbí kí wọ́n lọ jẹ́ olórí. Ànábì sallam wá ń sọ fún síwájú kó tó lọ, ló wá ń sọ pé innaka sata'ti qawman ahlal kitab. Níbi tó ń lọ, ó bá àwọn ìjọ kan pàdé tó yẹ pé ahlul kitab ni wọ́n, èyí ni pé Yahudi ni wọ́n àbí Christian. Ó bá wọn pàdé. Tí ó bá débẹ̀, fa idha ji'tahum fad'uhum ila an yashhadu an la ilaha illallah. Tó bá débẹ̀, pè wọ́n sójú ọ̀nà Ọlọ́run títí wọ́n fi gbà yí pé kò sí ẹni tó tọ́ ká jọ́sìn fún àyàfi Ọlọ́run nìkan ṣoṣo, wa anna Muhammad Rasulullah, wọ́n sì jẹ́rìí pé annabi Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba ni. Nínú riwaya mi, falyakun awwala ma tad'uhum ilay, ìpè kó jẹ́ àkọ́kọ́ tó kọ́kọ́ pè wọ́n sí oní shahadatu alla ilaha illallah, kún kọ́kọ́ jẹ́rìí pé kò sí tí a jọ́sìn fún yàtọ̀ sọ́lọ́run. Bákan náà annabi Muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ́ rẹ̀ ni. Fa idha hum ata'u laka bidhalik, tó bá gbọ́rọ̀ sí ọ lẹ́nu níbi ìyẹn, ẹni pé tó gbà wípé Ọlọ́run nìkan la jọ́sìn fún, annabi Muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ́ Ọlọ́run ọba ni, fa'alimhum, Fi mọ̀ wọ́n níbomi, fa akhbirhum, fún wọn nírò, anna Allaha qad farada alayhim khamsa salawat, ìpé Ọlọ́run bá ṣe ìrun márùn lọ́ranyàn lé wọn lórí, fi kulli yawmin wa layla, ní gbogbo alẹ́ àtòru, ìrun ọ̀ranyàn márààrún, fi mọ̀ wọ́n pé ọ̀ranyàn ní kí wọ́n máa kí. Fa inhum ata'u laka bidhalik, tán bá wá kírun, tó ń gbà fún ọ, tó ń kírun tó, fa akhbirhum anna Allaha qad farada alayhim as-sadaqa. Ìgbà náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ fún wọn pé Ọlọ́run bá ṣe zaka lọ́ranyàn lé wọn lórí, tukhadhu min agniyaihim, lè tá máa gbà láti ọwọ́ àwọn ọlọ́rọ̀ nínú wọn, faturaddu ala fuqara'ihim, tá sì dá padà fún àwọn aláìní inú wọn. Fa inhum ata'u laka bidhalik, tán bá wá gbà fún ọlẹ́, tán gbà sí ọlẹ́nu bí yẹn, tán bẹ̀rẹ̀ sí yọ zaka, fa iyyaka wa kara'ima amwalihim, sọ́ra má sì yọ tí tó lọ́lá jù, in tó wà precious nínú owó wọn, má yọ, má gbà. Tó bá pé nǹkan ọ̀sìn ni, má gbà tó jẹ́ pé ó wà precious sí wọn, tí ń fún wọn ní mílkì dáadáa, tí wọ́n rí mílkì àti wọ́n rí ta, má gbà èyí tó tóbi jù nínú nǹkan ọ̀sìn wọn, èyí tó jẹ́ mutawassit, intermediate ni ó gbà lọ́wọ́ wọn. Wattaqi da'watal mazlum, kí ó bẹ̀rù àdúà ẹni àyànjẹ, torí pé gbogbo ẹnikẹ́ni tí a bá yànjẹ, fa innahu laysa baynaha wa bayna Allahi hijaba, tí ó bá ilé bẹ Ọlọ́run, kò sí dàgá tó lè dá àdúà náà dúó àbí ìbẹ̀ Ọlọ́run dúó láti má gbà ní tí Ọlọ́run fi ní gba àdúà rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tí a bá yànjẹ, tó bá ilé káwọ́ sókè tó bẹ Ọlọ́run lórí ẹni ó yànjẹ, Ọlọ́run gbàdúà náà. So ṣọ́ra níbi ìyànjẹ, má ṣe jẹ́ kí ẹni ọ̀yànjẹ kó gbàdúà lé ọ lórí. So eléyìí ni wàsíyà tí Ànábì sallallahu alaihi wasallam tó ṣe fún Mu'adh ibn Jabal. Náà hadithi yìí, àwọn àǹfààní tó wà tó ń bẹnú ẹ̀ ó pọ̀. Alákọ̀ọ́kọ́ ni pé ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam tó sọ pé Ànábì sallallahu alaihi wasallam sọ fún Mu'adh nígbà tí ó rán lọ sí Yemen. Wọ́n ní Ànábì sallallahu alaihi wasallam rán Mu'adh lọ sí Yemen ní hijira ọdún kẹwàá tí Ànábì sallallahu alaihi wasallam ṣe hijira lọ sí Madina. A sì mọ̀ pé ọdún kẹwàá yẹn gangan ni Ànábì sallallahu alaihi wasallam fayé lẹ̀. Síwájú kí Ànábì sallallahu alaihi wasallam tó lọ sí Hajj, Hajjatul Wada, síwájú ẹ̀ ló ti rán Mu'adh lọ sí Yemen. Mu'adh ò sì dé bá Ànábì sallallahu alaihi wasallam mọ́ láyé lẹ́yìn ìgbà tó lọ sí Yemen náà, torí pé Mu'adh ò padà wá àfi lẹ́yìn ìgbà tí Sayyidina Abubakar tó di khalifa lọ́sẹ̀sẹ̀ wá padà wá sí Madina. So bákanáà ó ní pé Ànábì sallallahu alaihi wasallam ní innaka satati qawman ahlal kitab, tó bá ń lọ ó bá àwọn ìjọ kan pàdé tí wọ́n jẹ́ ahlul kitab. Ànábì fi mọ̀ pé àwọn kan wà tó yẹ pé ahlul kitab ni wọ́n. Pípè tó pè wọ́n ó yàtọ̀ sí àwọn múṣìrìkí tí wọ́n lẹ́sìn, tí wọ́n ò sì tún ní tírà kankan láti ọ̀dọ̀ Ọlọ́run Ọba, ó yàtọ̀ torí pé àwọn yẹn aláìmọ̀kan làwọn yẹn. Àwọn eléyìí wọ́n nímọ̀. Ìpè tó pè ẹni tó nímọ̀ yàtọ̀ sí ìpè tó pè ẹni tí ò nímọ̀. Tó bá lọ bá ẹni tó nímọ̀ sọ̀rọ̀ lórí nǹkan kan nípa ẹ̀sìn, ó láti jẹ́ pé wọ́n náà ní ó wà rẹ́dì, ó mú àwọn hujja àwíjàre dání. So ìdínú tá Ànábì sallam fi ń ṣe àsọtẹ́lẹ̀ fún, torí pé àwọn Yahud àwọn ni wọ́n wà ní Yaman nígbà náà. Àwọn afá ni wọ́n wá sí Yaman nígbà yẹn ni nígbà àsìkò àwọn ìjọ Tubba al-Asghar, nígbà tí wọ́n invade Yaman. Ibẹ̀ náà ni àwọn Yahud wọ́n ti wá sí Yaman, wọ́n sì pọ̀ ń bẹ̀ dáadáa. So Ànábì sallam sọ fún láti múra sílẹ̀ pé àwọn ìjọ tó ń lọ bá o ahlul kitab ni wọ́n, wọ́n nímà. So yóò láti jẹ́ pé in tó fi bá wọn sọ̀rọ̀ pẹ̀lú mà náà ni, torí pé aláìmọ̀kan ó wà easy láti bá sọ̀rọ̀, ṣùgbọ́n ẹni ó nímọ̀ kankan tó náà gbámú, Ó láti wá ẹ̀rí tó lágbára síwájú kó tó sọ tó bá múlẹ̀. Ìdínú tẹ́ fi rí pé ẹni ó bá ní ṣubúhà kan nínú ẹ̀sìn Islam tí ń lò, ó wà very very hard láti convince ẹ̀. Gbogbo àwọn tí wọ́n ní tó ń ṣe bídà yẹn, ẹ rí pé ó wà very hard láti convince wọn láti gbà pé bídà tó ń ṣe yẹn àṣìṣe ni, torí pé wọ́n ti ní nǹkan kan lẹ́rìí tí wọ́n gbá mú. So àti gbé wọn kúrò lórí tí wọ́n gbá mú yẹn, kí wọ́n sọ́ọ́lẹ̀, kí wọ́n gbá nǹkan míì mú, wọ́n máa ń le. Àfi kí ẹni tí ó bá bá wọn sọ̀rọ̀ kó náà jẹ́ pé ó ní àwọn ẹ̀rí àtòyé àtọgbọ́n tí ó fi bá wọn sọ̀rọ̀. Ìdínú tá Ànábì sàlám tó fi ń ṣe àsọtẹ́lẹ̀ yìí fún. Bákan náà, wọ́n ní nígbà tí ó bá lọ bá wọn, falyakun awwala ma tad'uhum ilayhi shahadatu an la ilaha illallah. Níbomi, fa idha ji'tahum fad'uhum ila an yashhadu an la ilaha illallah. Tó bá lọ bá wọn, pè wọ́n títí wọ́n fi gbà pé kò sí nǹkan kan tí a jọ́sìn fún ju Ọlọ́run ọba lọ, Anabi Muhammad sallallahu alaihi wasallam òjíṣẹ́ ni. So eléyìí fi hàn pé ẹ̀sìn Islam a máa ń pèyàn sí inú rẹ̀ pẹ̀lú pẹ̀lẹ́ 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 ni. Ó lè pèyàn sínú Islam lónìí lónìí olónìí ọ̀nà kó sì fẹ́ kó pé gbogbo ọ̀ràn yẹn ẹ̀sìn Islam. Níbo ni ó ti wà easy, ni ó ti wà simple? Kó lè wà simple. So alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ emphasize ni pé kó gbà pé kò sí nǹkan kan míì tá jọ́sìn fún àyàfọ́ Ọlọ́run ọba. So tẹ́lẹ̀ bá ti wá rinlẹ̀ lọ́kàn rẹ̀, ìgbà náà ló àṣẹ̀ṣẹ̀ wá mú èyí tó tún jẹ́ muhim, èyí tó tún ṣe àhámù ló tún wá mú wá fún èyí tó ṣe pàtàkì jù. So ọ wá lè ọ lè pé èèyàn gbẹ̀sìn lónìí wá ní wà ó ní wọ ṣòkòtò gúngùn mọ́ torí pé ó ti gbẹ̀sìn. Ṣé kò ṣòkòtò gúngùn lọ́kàn ni? Kí ni jẹ́ ṣòkòtò gúngùn? Èèyàn tó tí kọ́ nírun, ó tí kọ́ ní tí ọmọ wí nù run, ó tí ń bá sọ̀rọ̀ nípa àwọn súnnà kan tó yẹ pé kìí sọ̀rọ̀ èèyàn. So Islam bitadarruj, bẹ́ẹ̀ la ṣe máa ń pe èèyàn sínú ẹ̀sìn. So Ànábì sallam ni ohun tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ni pé shahada alla ilaha illallah. So eléyìí fi hàn pé gbogbo ìgbà tí aṣíwájú bá fẹ́ rán delegate lọ síbì kan, ó pa dandan kó sọ àsọtẹ́lẹ̀ fún, ó pa dandan kó pe àkíyèsí ẹ̀ sí àwọn nǹkan tó ṣe pàtàkì tó yẹ kó kíyèsí nígbà tó bá lọ sọ́hùn. Ìdínú tí Ànábì sallam tó rán sí Mu'adh, ká má gbà pé Mu'adh ibn Jabal àgbààfáà ni nínú àwọn sàhábà Ànábì sallallahu alaihi wasallam. Tó ń ti bẹ́ẹ̀, Ànábì sallam tó ń ní kó múra dé ipa àwọn tí ń lọ bá o ahlul kitab ni. Ìtumọ̀ rẹ̀ ni pé àwọn náà ní tírà tó wá látọ̀dọ̀ Ọlọ́run tó gbámú. Tó bá ní tí ẹ àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, àwọn náà tàwọn náà ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ìdínú tẹ́ fi rí pé àwọn tí wọ́n wà success lónìí nípa dáwà, ó ní àwọn tó máa ń pa Bible àtàwọn tó máa ń pa tírà Yahud àti gbogbo àwọn ẹ̀sìn míì. Àwọn náà wà success jù níbi dáwà lónìí. Torí pé kí ni? Ohun tí àwọn tí ń gbámú, wọ́n tún mọ̀ jù wọ́n lọ. So ní ìsìn ní ìsìn ni wọ́n convince wọn. Bẹ̀tí wọ́n tó mọ̀ yóò try láti yí àwọn ẹ̀rí rẹ̀ kodò. So eléyìí ni àsọtẹ́lẹ̀ Ànábì sallallahu alaihi wasallam fún Mu'adh ibn Jabal. Afọ́ ní àsìkò tí fi àsìkò hàn mí. Bákan náà ni pé gbogbo àwọn tí wọ́n bá ń ṣe dáwà, ó yẹ kí àwọn náà kan múradè, tó pé ìmúradè wọn o ní ó fi jẹ́ kí àwọn tí wọ́n ń pè kí wọ́n dáhùn. Torí pé àwọn Christian ló pọ̀ fún lóde lọ́dọ̀ wa lónìí. So bó ti wùlẹ̀ ó kéré pọ̀, ó yẹ kí àdáì kó náà kó máa ń pa Bible díẹ̀. This is why tẹ́fì pé gbogbo ẹni tó bá lọ sí ilé ẹ̀kọ́ Islamiyya, wọ́n máa ń kọ́ wọn ní muqaranatul adiyan, ẹni pé àwọn comparative religion tí ó mọ̀ nípa ilé, tí ó mọ̀ nípa ilé, tí ó mọ̀ nípa ilé, so that yóò fi ní àwọn òye lórí àwọn ẹ̀sìn yòókù. Kí ni wọ́n gbámú, ibo ni ó ti bá wọn sọ̀rọ̀.
Ẹgbẹ́ wo ni ó kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ sí? So irú yẹn ó ṣe pàtàkì fún gbogbo ẹnikẹ́ni tí yóò bá ṣe dáwà. Bákan náà, ó wà nínú ìmúradè níbi ìmọ̀, níbi ìmọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lónìí, èyàn ò tí òun gan fún rẹ̀ ò tí ìyó, òun gan kè tí ìyó, ó sì fẹ́ ṣe dáwà. So láti bí àìyó rẹ̀, bóò ló tún fẹ́ fẹ́ lòmí lóúnjẹ tí èyó? So òun náà nídìí àti jẹun. Ìdínú tẹ́fi rí pé ẹlòmíì láti pàṣẹ pé òun gan fúnra rẹ̀ kò dúró láti wá ìmọ̀, yóò tún máa sọ ẹni tí ń pè nù ni. Ìdí tó fà tí bídà fi pọ̀ lónìí ni ẹ̀ ńlọ́fà tí bídà fi pọ̀ lónìí, torí pé àwọn tí wọ́n ń dálẹ̀, àìmọ̀kan ló mú wọn dálẹ̀. Wọ́n sì fẹ́ kó jẹ́ pé àwọn èèyàn ọmọ ìpá wọn ọmọ. So wọ́n láti gbé àwọn èèyàn sórí tí kò lè jẹ́ pé kún wọ́n mọ̀. And then ká má rò pé bóyá bídà tá ń sọ yìí ó dúró lórí àwọn kan tá a sọ lóókọ. Àwọn kan wà tá a sọ wọ́n lóókọ, tá a gbé àsíá àbí ẹ̀wù bídà wọ̀ wọ́n lọ́rùn. Nínú àwa tá ń pera wa ní ahlu sunna, ó ń bídà ń bẹnu wa, tó sì jẹ́ pé láti ara àìmà ló fà tá a fi ń ṣerú ẹ̀, láti ara àìmà. And then aṣíwájú, ẹni àfisà síwájú lónìí tó di imam, tó di lecturer, tó ń kọ́ àwọn èèyàn jọ, tó ń ṣe lecture fún wọn. So ọwọ́ bí tó mọ̀ ní ó fẹ́ dá àwọn èèyàn dúró lé lórí. Nínú àìmọ̀kan ó mú káwọn èèyàn pé ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam nírọ́. Nínú àwọn munkirina sunna lónìí, àwọn alì sunna ń bẹ́nu wọn tí ó rí àdísì Ànábì sallallahu alaihi wasallam báyìí tí ó sì pè nírọ́. Àìmọ̀kan ní máa fà, Ọlọ́run kó sọ wá ń bẹ̀. So ó dá kéèyàn dúó sí ọ̀wọ́ bí tó mọ̀. Nínú àwọn tá a máa ń kà, Sayyidina Ibn Mas'ud, ẹnìkan wá bá wípé òun fẹ́ obìnrin kan, ṣùgbọ́n kò nífẹ̀ẹ́ òun. Ẹlòmíì wá wá, ó gbà ipò wọn fẹ́. Nínú bá bí òun ló ń bá pa wípé sọ́nà òun foríjì òun. Ibn Abbas ló wá bi léèrè pé ṣé màmá rẹ̀ ń bẹ nílé ayé? Ó ní kò sí. Ó ní òkè, lọ máa ṣe istikfar, kó tún gbìyànjú láti máa ṣe àwọn iṣẹ́ rere lóríṣiríṣi, Ọlọ́run foríjì òun. Nínú àwọn ọmọ akẹ́kọ̀ọ́ Sayyidina Ibn Mas'ud, ẹnìkan wá tẹ̀lé pé kí ló dé tó fi bí léèrè pé ṣé ìyá rẹ̀ wà nílé ayé? Ó ní inni la a'lam amalan yurdillahu bihi min an yabirra ummahu. Èmi ò rí iṣẹ́ mi ò mọ̀, olómi mi ò mọ̀ wípé iṣẹ́ kankan tó wà tí èèyàn lè ṣe tọ́lọ́run fi yọ́nú síyàn ju kéèyàn tẹ̀lé òbí èèyàn lọ. Now, níbi ọ̀rọ̀ Abdullahi ibn Mas'ud, ẹ̀kọ́ mẹ́mbẹ̀, torí pé kò ní kò sí. Ṣé understand me? Kò sọ wípé kò síṣẹ́ míì tá lè ṣe, ṣùgbọ́n ní èmi ò mọ̀. Mo rò pé a gbọ́ mi yé. So níbi tí àwọn olùmọ̀ tá ti ní adab nìyẹn, kìí ṣe irú àwa tòsí. Kíyàn wá sọ wípé in tí òun sọ yẹn ó nìkan ni. Wọ́n ní àdísà Ànábì sallallahu alaihi wasallam ní èyàn is condemned. Eléyàn ká dà sínú bọ́là. That is a great mistake. So inú àwọn ahlu sunnah náà ni irú àwọn nǹkan bá ń sì ti ń wáyé. Mo sọ̀rọ̀ àfáà kan fún yín jọ́ kan tí wọ́n ṣe wáàsí tán, tó sọ̀rọ̀ pé tí èèyàn bá tilẹ̀kùn mọ́ ìyàwó ẹ̀, ìyàwó wà ń ta, òun wà nínú ilé, wá tilẹ̀kùn mọ́. Ipe tí tilẹ̀kùn tó tilẹ̀kùn mọ́, ó ti di thalatha tatliqat, kíkọ̀ sílẹ̀ lẹ́ẹ̀mẹ́ta nù.
Àfáà kan tó yẹ pé ọ̀dọ́ rẹ̀ ni wọ́n ti ń ka kéwú, sẹ́mọ̀ pé kìí ṣe pé àwa tá ń gorí drone tá ń ṣe wáàzí ní ànímọ̀. Àwọn kan wà tí wọ́n nímọ̀ nínú yàrá léè tó jẹ́ pé gbogbo tó bá gbé lọ síwájú wọn, àwọn ò ní ṣẹ̀ṣẹ̀ máa wò tó fi máa tú fún ọ. Kódà wọn ò ní bi ọ́ léèrè pé tíra wo ni máa kà, wọ́n sì máa tú, wọ́n sì ń bẹ́ ń záwòrè mọ́rùpá máa záwòrè ní pé yàrá tá kọ́kọ́ wọ̀ ká tó wọnú ilé, àwọn sá máa kọrù yàrá bá wọn. Àwọn àfáà ń bá ń pọ̀, kò sírù tíra náà, gbogbo bó ti tíra lóga ní tíra kíní, ìwọ́sá jókòó máa kà, àwọn sì máa tú fún ọ. Lọ́dọ̀ ọrú àwọn àfáà bá ní wọ́n ti ń ka kéwú, wọ́n wá invite ẹ̀ láti fi pánlé kọ́ wá síbi táwọn ti ṣe wáàzí. Nígbàtá àfáà tó sọ ní tán tó sọ kalẹ̀ látorí mímbàrí rẹ̀, ó wá pè pé àfáà, ọ̀rọ̀ tó sọ kò sí tíra kan tó ti sọ, tíra kan tó ti sọ pé tó bá tilẹ̀kùn mọ́yàwó rẹ̀ ó ti di thalatha tatliqat, kò sí. Dákun padà lọ sórí mímbàrí nísìn kó sọ fáwọn yẹn pé ọ̀rọ̀ tó sọ kò rí bẹ́ẹ̀. Ó lóun ò ní padà, kò sì padà náà. Láti gbà náà làfáà tí ẹ má tún pè mí sí ìjókòó yín mọ́. Gbogbo tẹ́ bá ní ìjókòó ẹ má pè mí mọ́ o. Tẹ́ bá fẹ́ kàkẹ́ ẹ wálé mi, gbogbo tẹ́ bá kó wá ń kà fún yín, ṣùgbọ́n pé tó wá máa pè mí síwájú síbi ìjókòó yín, ẹ má pè mí mọ́. So gbogbo ẹni tí ó bá ṣe dáwà, ó di dandan kí ó kó store weapon fúnra rẹ̀, ó ní ìmọ̀, kó sì má dúó gbogbo ìgbà kọjá tí yọ́ ma wá mà ní, and then kó dúó lórí ètò mọ̀. Tán bá bí eléèrè tí ó mọ̀, kó sọ pé wọn mọ̀, àbí òun lọ ṣe àyẹ̀wò. Nígbà míì yọ́ mọ̀ nǹkan òun gan fún rẹ̀, ṣùgbọ́n kò ní certainty lórí ẹ̀. So kó má fún yẹn ní èsì lórí ṣákà, kó sọ pé màá tún lọ tún mas'ala yẹ̀wò. Imam Malik gbogbo bó ti tó nínú ma rẹ̀ yẹn, wọ́n wá bá láti ìlú kan, wọ́n bi léèrè, olóhùn ọ̀mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn asílà tí wọ́n kó jọ kò sí ìtọ́dá wọn lóhùn ju mẹ́ta lọ. Làwọn wá ń wo bí ìgbà tó pé àwọn fásìkò àwọn ṣòfò, wípé bá ti ń gbókọ rẹ pé onímọ̀ ni ọ láti ìlú jíjìn láti wá, ọ wá dá wa lóhùn gbogbo ẹ̀ lọ́sọ́pọ̀ ní òkè sẹ́yìn ni ẹ lọ sínú gbòrò Madina ní ìsìnkẹ́ máa káàkiri kẹ́ ní àṣẹ Malik ọmọ nǹkan kan. Torí pé kí ni eyín kọ́ ni pàtàkì, ìjọ tí ó dùn wájú Ọlọ́run ní pàtàkì. Pé ṣé ìwọ lọ sọ fáwọn èèyàn, anta qulta linnasi ittakhiduni ilahayni min dunillah, ittakhiduni wa ummiya ilahayni min dunillah. Ọlọ́run máa bí Ànábì Isa, ànábì Ọlọ́run, pé ṣé ìwọ lọ sọ fáwọn èèyàn pé èmi àti ìyá mi ò Ọlọ́run ni wá, kẹ́ máa jọ́sìn fún wa láìsọ Ọlọ́run. So ńgbà tọ́lọ́run ọba bí Ànábì Isa kílà wa tọ́lọ́run ní bí wá léèrè. So ibi tí ó ti ṣe pàtàkì nìyẹn. So Ọlọ́run bá kí ó tún wá ṣe. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ní àsìkò Khalifa Haruna Rashid nínú àwọn khulafa Abbasiyya, torí pé ó jẹ́ kan nínú wọn tó yẹ pé òun pọ́n ìmọ̀ tó pọ́nlé gan. Lásìkò rẹ̀ sí ni ìmọ̀ ló gbòòrò sí, torí pé wọ́n tú àwọn oríṣiríṣi tírà láti Arabic lọ sí èdè míì, wọ́n tú àwọn oríṣiríṣi ìwé láti èdè míì wá sí Arabic. So Haruna Rashid nígbàtí ó rí tírà Imam Malik, torí pé lásìkò bàbẹ́ ẹ̀ pé kí Imam Malik wá sí ọ̀dọ̀ òun láti wá kọ́ ọmọ òun. Imam Malik sọ ló ní wọ́n lọ sọ fún bàbá rẹ̀ pé ìmọ̀ èèyàn máa ń lọ bá ní ìmọ̀ ìtẹ̀lé èèyàn. So kó tó di pé ó send àwọn ọmọ ẹ̀ láti lọ bá Imam Malik wọn ka kéwú. So ńgbàtí Haruna Rashid ka tírà Muwatta tó wá gorí oyè, ló wá ní òun fẹ́ ṣe tírà yẹn ní ọ̀ranyàn, kọ́ pé ó nìkan ní tírà tí wọ́n máa kà ní gbogbo ibi tí ẹ̀sìn Islam dé.
Wípé kí wọ́n kọ nuskha, that is copies tó pọ̀, kó pín lọ sí àwọn ibi tí ẹ̀sìn Islam dé, kí wọ́n ṣe lọ́rọ̀ ẹ̀yẹn pé gbogbo àwọn tó wọ́n máa ṣe fatwa, àwọn qudot, ọwọ́ tíra Muwatta Malik ni wọ́n máa ṣe, ni wọ́n máa lò. Sayyidina Malik, afwan, Imam Malik, ó ní in tó ń kójọ sínú Muwatta, ọwọ́ àwọn àfáà tó wà ní Madina ni òun lòun ní àǹfààní àti kàkí lọ́dọ̀ wọn. Àwọn sàábẹ́ Ànábì sallallahu alaihi wasallam, olúkálùkù ló ní ìmọ̀tẹ́lómi ọmọ. Sàábì nìsín ó ní màkà tí sàábẹ́ mi ò sì mà, tó ń sì ti lọ sí ìlú mi torí àti jagun ẹ̀sìn. Lílọ tó náà lọ kò ní jókòó láwọn tó kọ́. Lè tó fi hàn pé ìmọ̀ míì tí ó sí Madina yóò tẹ̀lé wọn lọ sí ibi táwọn bá wà. Tó bá wá ní ọ̀wé tí mo kójọ Ìlọ́wà ṣe lọ́rọ̀ èèyàn pé fáwọn èèyàn lórí kò sí tí ń jẹ́ bẹ̀. So eléyìí fún wa lóye pé kò tọ́ fáàfáà kankan láti sọ pé èyí tó ń sọ gangan ni final. So it's a mistake. Ìdí inú tó fi jẹ́ pé àwọn tó ń try lónìí láti gbé wa sórí mọ́dábà kan, wọ́n ṣàṣìṣe, torí pé àwọn kan ti ṣàṣìṣe orí tẹ́lẹ̀ tó sì di dogun láàárín mùsùlùmí. Tó yẹ pé tó bá lọ sí mọ́sálásí láti lọ kírun, kó tó ṣe rákà ẹyọ kan, wọ́n ti mọ mọ́sábà ò ló ń tẹ̀lé, wọ́n sì lè gbé ọ jáde kún nínú mọ́sálásí tí wọ́n bá náà láàárín mùsùlùmí àti mùsùlùmí. Ọlọ́run ti wá mú gbogbo eléyìí, ó ti mú kúò ní ìsìn. Mùsùlùmí ó kírun ní gbogbo mọ́sálásí tó bá wù, tẹ́nìkan ò ní wo kí ló ṣe, ó ṣe kọ́bdù ní, ó ṣe sádlù ní. Sádlù àti kọ́bdù lásán ní Nàìjíríà in 1977 kìí sógun kékeré lọ́dá rẹ̀ láàárín àwọn mùsùlùmí. Bet gbogbo yẹn ní ìsìn Ọlọ́run ti bá aṣogun rẹ̀. Ọwọ́ mọ́sálásí ó kírun, wọ́n tún wá fẹ́ padà wá lónìí láti sọ́dọ̀ ran èèyàn lé wa lórí pé àfi ká tẹ̀lé madhaba kan, gbogbo ẹ̀ náà lábẹ́ sunna. So ìdínú tó fi jẹ́ pé ó pa dandan lé wa lórí ká try láti kàkéw, ká try láti kàkéw. Ọlọ́run bá kí ó tọ́ wa sọ́nà. Naam, naam, wa alaikum salam afa.
Ìbéèrè tí mo béèrè ni nípa Jalsatul Istiraha. Ẹni tí ń kírun tó dìde láti sùjádà. Kábàrà tí ó ṣe, yóò ṣe kábàrà, yóò jókòó ni, tó bá fẹ́ dìde, yóò tún wá ṣe kábàrà míì ni. Kábàrà tó ṣe lẹ́yìn ìgbà tó dìde láti sùjádà ó ti kábàrà tó ṣe wọ́n gbà láwọ̀.
Kábàrà èèyàn máa ń ṣe nígbà tí ó bá dìde ni àbí gbà tí ó bá bẹ̀rẹ̀. So èèyàn kìí ṣe lẹ́yìn ìgbà tó bá bẹ̀rẹ̀ tán àbí tó bá dìde tán, èèyàn ó ṣe pẹ̀lú ìdìde ni. So ẹni tí ó bá ṣe jalsatul istirah kò ní kábàrà míì tí ó ṣe lẹ́yìn àmì fún èyí tó jókòó pẹ̀lú ẹ̀ àti èyí tó dìde kò kú lọ́lẹ̀, kábàrà ẹyọ̀kan náà ni. So nígbà tí ó bá dìde láti rùkú náà ni ó ṣe Allahu akbar, ó lè aláti sujud ni ó ṣe Allahu akbar. Ìdìde rẹ̀ tó jókòó díẹ̀ yóò dìde ni, kìí ṣe pé ó dìgbà tó bá ṣe kábàrà míì. Tó bá tiẹ̀ wá jẹ́ pé lẹ́yìn ìgbà tó dìde láti kábàrà aláti sujud ló jókòó tó wá ṣe kábàrà àti dìde náà, gbogbo ẹ̀ kò sí tí ó bàjẹ́ nú ẹ̀. Bẹ̀t kìí ṣe kábàrà méjì ni ó ṣe. Èyí ni pé kò sí kábàrà ẹyọ kan fún ìjókòó rẹ̀ istirah pẹ̀lú àti kábàrà èyí tí ó fi dìde dúró, ẹyọ kan náà ni. So nínú àwọn àdísì tó gbà nípa àwọn takbirat yẹn, omi wà tó yẹ pé Ànábì sallam a máa ṣe Allahu akbar, yóò gbọ́wọ́ sókè. Omi wà tó yẹ pé yóò ṣe Allahu akbar pẹ̀lú gbígbọ́wọ́ sókè. Bákan náà ni títí lílọ rùkú, Allahu akbar, yóò ṣe rùkú. Omi wà tó sì jẹ́ pé yóò ṣe pẹ̀lú lílọ sí rùkú ni. So méjèèjì náà ni ó wà nínú súnnà Ànábì sallam èyí tí èèyàn bá ṣe. But kò sí, I mean, kábàrà míì fún ìjókòó àti èyí tá fi dìde, ẹyọ kan náà ni. Wallahu a'lam. Alaikum salam.
Pé sorry.
Àmọ́ ilé ẹrú máa ń súnmọ́ Ọlọ́run nígbà tó wà sùjádà
Ẹ bẹ́ẹ̀ ni ká gbàdúà.
sùjádà.
Ẹ̀ náà.
Kuma tá a bá wo ìrun Ànábì sallallahu alaihi wasallam, àwọn àdúrà tí wọ́n ṣe, ó máa ń jura wọn lọ nínú rẹ̀. Ǹjẹ́ tí èèyàn bá ṣe tó kírun tó ṣe sùjádà kẹ́yìn tó bẹ Ọlọ́run tó tako súnà?
Àkọ́kọ́ ni pé Ànábì sàlám kò ní ká sẹ̀lẹ́tì àyè kan nínú òrun láti fi ṣe sùjádà, láti fi ṣe àdúà náà. Gbogbo ìgbà tí a bá wà sùjádà ká ṣàdúà. Sí sẹ̀lẹ́tì àyè kan nígbẹ̀yìn, ó ní ìbéèrè ó ti wá ń bo láti rí. So understand? Ó ní pé gbogbo ìgbà tí a bá wà ní sùjádà ká ṣàdúà. So ká wá sẹ̀lẹ́tì ọ̀wọ́ ẹyọ kan last one, èyí ò ní bígbà tí wọ́n pé èèyàn tún ṣe títí ẹ̀, òun náà dá tiẹ̀ ṣe ni. So kò sí ẹ̀rí láti yẹ pé the last one la máa fi àdúrà sí. Pàápàá jùlọ ẹni tí ń kírun lónìí nìkan ó yàtọ̀ sí ẹni tí ń kírun fún yàn táwọn èèyàn ń tẹ̀lé. Ẹni tí ń kírun táwọn èèyàn ń tẹ̀lé, àwọn tí ń tẹ̀lé ní ó wò kírun, kìí sára rẹ̀. So understand? So tí ó bá fẹ́ ṣe àdúà nínú òun yẹn, kó wá àdúà kékeré tí ò ní gùn tí ó ṣe. Àdúà tó tóbi jù tó sì kéré jù, ó ní rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Ó ti kó gbogbo oore pátá jọ, ó ti kó sínú ẹ̀. So kó dìde, kò sáburú nú ẹ̀. Pàápàá jùlọ kò ní ní àwọn èèyàn lára lópin ìgbà tó yẹ pé tasbihat yẹn mẹ́ta náà ló ṣe. So tasbihat yẹn kò sì ṣe ọ̀ràn yẹn ní ká ṣe mẹ́ta, a lè ṣe méjì, a lè ṣe ẹyọ kan, bẹ̀tí tó dájú náà ní mẹ́ta. Tó bá ṣe mẹ́ta yẹn pẹ̀lú rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar, kò ní ní àwọn èèyàn lára. Àwọn míì náà táwọn náà bá fẹ́ ṣàdúrà, àwọn náà láǹfààní àti ṣe. Bẹ̀tí kó wá jẹ́ pé ọwọ́ rákà gbẹ̀yìn ńlá lò láwàá ṣàdúrà tó yẹ pé ẹlòmíì ọ̀run ti bẹ̀rẹ̀ sí ró kó tó di pé àfá dìde láti rùkú, eléyìí ó ti wọnú ìwọ àwọn tí ń kírun fún. So imam, àwọn tí ń kírun fún ní ó wò kìí sáré. Kódà gan kíka súrà tó gùn, àwọn tí ń kírun fún ní ó wò. Torí pé Ànábì sàlám ó bá Mu'adh wí wípé èé ṣe tó ka wàṣẹ́msì, tó ka wàlẹ́yìí, tí ó ka sẹ́bì, má fi ara ní àwọn èèyàn. So èyí ń fi hàn pé ẹni tí ń kírun fún yàn ọmọ wo àwọn tí ń bẹ lẹ́yìn ẹ̀ ni. Ìdí nu táwọn fi pàkíyèsí ẹ̀ pé àwọn tí ń bẹ lẹ́yìn ẹ̀, àgbàlagbà wà nínú wọn, ẹni tí ó gbádùn wà nínú wọn, ẹni ó ní bùkátà gan bẹ nínú wọn. Tọgbọ́n ó fẹ́ kírun ni láti lọ tètè gbọ́ bùkátà rẹ̀. Tó bá ti rò pé rice kò tí níyàwó nínú àwọn àríkọ̀ síwájú kó tó kí ìṣẹ́ ìtàn kó o ti gbómi ráìsì kaná, ó sì ti da ráìsì sí náà, ti wò pé àwọn àsìkò tó wò ó lò síwájú kó wọ́n tó dé, ráìsì ó ti jìnnà. So ìgbà tí ìpadà dédé tó wá tí ìmáàmù bá lọ, ẹ̀rí pé ráìsì rẹ̀ ó ti jóná lé. So ẹlò èyí ni pé zawil haja, haja tẹlomi tún jù yùn lọ, haja tẹlomi jù yùn lọ. Ẹlòmí yóò sàkírun, ó sì léyìn lọ hospital. So ẹ dákun, tí kìí bá ṣe pé ìbẹ̀rù Ọlọ́run gan, ọkàn rẹ̀ ti pín sí méjì lọ́tọ̀. Ká tún wá láǹka súrà tó gùn, á máa ṣe tẹ̀ngíìmù nínú irun. Ẹ rí pé eléyìí òun náà join ní ẹni tó kúrò níbi irun lẹ́yìn Mu'adh ibn Jabal. Torí pé arákùnrin kan ló kúrò níbi irun, ló wá dá tiẹ̀ kí lọ́lọ́lé, ló wá lọ fẹjọ́ sùn. So àwọn wọ́n lọ sóko. Nígbà wọn padà àwọn dé rọ̀lẹ́, ó ti rẹ̀ wọ́n. In tó gbé wọn ní dúdú ń ta ní pé kún kírun. Òun sì kírun pẹ̀lú Ànábì sàásálà, ìgbà ní ó ṣẹ̀ṣẹ̀ wá wá. So automatically kún ní kírun iṣẹ́ àyàn ní àsìkò. Nígbà ọba wá dé, yọ wá gbé Suratul Baqara sẹ́nu, yọ máa kà. So ẹ̀ tó wà lẹ́yìn rẹ̀ nípa èmi ò ní lè dúró bí eléyìí. Òun wá ó ṣe sálámọ̀ kú nù lẹ́yìn rẹ̀, ọbọ̀ ságbẹ̀, ó kírun tí ọlọ. Wọ́n á bẹ̀rẹ̀ sí ibu pé mùnáfìkì ni. So láàrí òun ọ̀dà ọwá kúkú lọ fẹjọ́ sùn. Ànábì sàásálà pé ìwọ Mu'adh, Ṣé wọ́n fẹ́ jẹ́ onífìtínà ni? So eléyìí fi hàn pé àwọn tí ó bá wà lẹ́yìn wa ni àwò. Wallahu alam.
Ìbéèrè mi méjì. Àkọ́kọ́ nípa àwọn nàwáfíl. Bóyá eléyìí tó jẹ́ rákà mẹ́rin. So ṣé èèyàn máa ṣe lẹ́yìn táyà tí rákà ẹlẹ́ẹ̀kejì? Ṣé èèyàn máa ṣe sálámà ni àbí èèyàn máa dìde direct? Ẹlẹ́ẹ̀kejì, òun nípa ìwọ òbí lórí obìnrin àti ìwọ ọkọ.
Náà. Ìwọ òbí lórí obìnrin àti ìwọ ọkọ rẹ̀. Okay.
Èwo ló lágbára jù?
Allahu musta'an. Well, àkọ́kọ́ ni pé àwọn nawafil, bóyá àwọn qiyamul layl ń bèèrè lọ́rùn lè tí a ṣe rákà mẹ́rin láì jókòó láàárín ara wọn.
Bóyá ó ti kọ́bùlà sọ̀rọ̀ mẹ́rin mẹ́rin tí èèyàn fẹ́ kí.
Okay. Ànábì sallam ní ìrun náfílà mathna mathna, méjì méjì. So òun ló dáa jù. So méjì èèyàn sálámà, méjì èèyàn sálámà, òun ló dáa jù ní náfílà, pàápàá jùlọ náfílà ọ̀sán, torí pé òun nìkan ni àrígbọ́ pé Ànábì sallam máa ń ṣe lọ́sàn. Ọwọ́ bí tá a ti rí yàtọ̀ náà ní náfílà òru. Èyí ò dẹ̀ ní ìdí tó fi yàtọ̀ ní pé wọ́n máa ń dúó pẹ́. So dídúó pẹ́ yẹn ó máa ń híìsì fún ẹni tí ń kírun nígbà míì, kọ́ ẹ pé yọ́ máa kíráká yẹn láì jókòó, débi pé yóò jókòó ní ìgbẹ̀yìn. Ó láǹfààní tí ó ṣe fún un ju pé ó kí méjì ó sálámà, ó kí méjì ó sálámà. Tó wáyé pé mẹ́jọ ló fẹ́ kí tẹ́lẹ̀, ó lè má lè kí mẹ́jọ mọ́. Ńgbò sálámà ẹlẹ́ẹ̀kẹrin ó ní, ah, ilé náà ti tó jẹ́ ń ṣe wítìrì kí n lọ sùn. So ibi àǹfààní tó wà níbi ìrun òru nìyẹn. So tó wáyé pé tí òru yẹn ni, yóò kí mẹ́rin yẹn directly mẹ́rẹ̀ẹ̀rin. Tó wáyé pé mẹ́rin yẹn ló fẹ́ kí tí ó sọ di wítìrì, yóò jókòó ní ìgbẹ̀yìn ẹlẹ́ẹ̀kẹrin, kò ní ṣe sálámà, yóò wá dìde, yóò kí rákà ẹyọ kan, yóò wá sálámà. Tó wáyé pé rákà mẹ́rin ló fẹ́ kí, ó sì tó fẹ́ kí míì ṣẹ́fì míì tí mo gbá lérò ní ṣẹ́fì tó jẹ́ bí méjì mẹ́rin mẹ́fà, so ó tún fẹ́ kí míì síwájú, ó lè sálámà lẹ́lẹ́ẹ̀kẹrin kó tún wá dìde láti ṣe òmí. Wallahu alam. Ìwọ òbí àti ìwọ ọkọ. Àkọ́kọ́ ni pé méjèèjì ọ̀pápọ̀, òǹkálukú ló ní ìwọ ara wọn. Gẹ́gẹ́ bí ọkọ, bí ìwọ ìyàwó ẹ̀ tí ń bẹ lórí ẹ̀ tí ò lè pa ti òbí lára, bẹ́ẹ̀ náà ni ti ọkọ ò lè fọwọ́rọ̀ pa ti òbí ìyàwó lára. So lẹ́yìn ìgbà tí èèyàn bá ti fẹ́ obìnrin tó ti wà nílé ọkọ rẹ̀, òun náà ní ìwọ àwọn òbí ẹ̀ ń bẹ lórí ẹ̀. Kí ni ìwọ̀ òun ná? Ṣé ìwọ̀ ni kó lọ sí, kó fi ilé ọkọ rẹ̀ lẹ́sọ lọ sí ilé àwọn òbí ni? Eléyìí ò sí nínú wọ. Ìwọ̀ tó tóbi jù náà ni ká tọ́jú òbí wa, òun ló tóbi jù. Ó sì lè wà ilé ọkọ rẹ̀ láti ó máa tọ́jú àwọn òbí ẹ̀. So kìí ṣe aburú ni fún ọkọ láti gba ìyàwó ẹ̀ láyè níláàrí láti máa lọ ṣe sílà pẹ̀lú àwọn ẹbí ẹ̀, gẹ́gẹ́ bí òun náà ṣe máa lọ ṣe sílà pẹ̀lú àwọn ẹbí títí ẹ̀ náà, tó ẹ́pò náà nílé tí ẹ̀ lọ́tọ̀. So bẹ́ẹ̀ náà ni ìyàwó náà ní right àti lọ ṣe sílà pẹ̀lú ọkọ ẹ̀. Ṣùgbọ́n kò sí ọ̀kan kò lè dí kan lọ́wọ́. Ṣùgbọ́n èwo ló tóbi jù? Ala kulli hal, tí tóbi jù ń bí gbogbo àtọkùnrin àtobìnrin, ìwọ òbí ó tóbi jù ti ọkọ lọ, ìwọ òbí ó tóbi jù ti ìyàwó lọ lọ́dọ̀ ọkọ. Ṣùgbọ́n ó ń kálukú la gbọ́dọ̀ fún ní ọwọ́ rẹ̀. For example, nínú ìwọ ọkọ, ìyàwó ò gbọ́dọ̀ jáde àyàfi pẹ̀lú àṣẹ ọkọ ẹ̀. So níbi ìwọ òbí kọ́ ni kó ní kíyàwó jáde láìṣe ìyà pẹ̀lú àṣẹ ọkọ rẹ̀, kò sínú òbí. So òbí tó bá nímọ̀, òun náà mọ̀ pé eléyìí ò sínú right tòun. So àìjáde ọmọ pẹ̀lú àṣẹ ìyá Kò mí ní pé ó lù òfin ìyá, torí pé ìwọ̀ ìyá kò gbọ́dọ̀ tako àṣẹ Ọlọ́run ọba. Gbogbo ìwọ ẹnikẹ́ni ò gbọ́dọ̀ tako àṣẹ Ọlọ́run ọba. So tọ́lọ́run bá ní ṣe báyìí, òbí ò gbọ́dọ̀ ṣe má ṣe. So that is why tó yẹ pé ẹni ó gbẹ̀sìn tí ẹni kó fi ẹ̀sìn ilẹ̀ lòun ó ṣẹ̀ṣẹ̀ jẹun, òun ò ní, òun ó fi ebi para òun títí òun ó fi kú, kó lè máa sọ pé lágbájá ló pàyẹ́. Àyàfi kó fi ẹ̀sìn Islam sílẹ̀. So ìjọ alákọ̀ọ́kọ́, ìjọ ẹlẹ́ẹ̀kejì, ìjọ ẹlẹ́ẹ̀kẹta, ìyá ò jẹun. Ń bọ́ ọmọ rí pé ìyá ìmọ̀ sọ kìíní di òótọ́, wá lọ bá Ànábì sallallahu alaihi wasallam pé tí mo ń bẹ lórí ẹ̀ ni pé Ànábì sallallahu alaihi wasallam pé afwan, bó ti gbàgbé lẹ́fàzì kìíní ẹ̀ ni pé arákùnrin ò gbọ́dọ̀ fi ẹ̀sìn rẹ̀ sílẹ̀. Tó bá ilé fi ẹ̀sìn rẹ̀ sílẹ̀, kó múra níwájú Ọlọ́run kí ìyá rẹ̀ kó gbàlà. So ló wá padà lọ bá ìyá rẹ̀ pé màmá gbọ́ ò, tó bá yẹ pé ẹ̀mí 100 lọ bá ní tí ń bọ́ lẹ́yọ kọ̀ọ̀kan tí gbogbo ẹ̀ ó fi bọ́ tán, ìní fẹ̀sì mi lẹ̀. Tó bá jẹun ní ìsìn jẹun, tó bá ní jẹun má jẹun. Ìyá bá jẹun. Bó lẹ̀ jẹ́ pé ríwáyà míì wọ́n fi hàn pé ọ̀kan nínú àwọn ọmọ ìyẹ́ àwọn ni wọ́n mú ìyá ń tú láti tán fi oúnjẹ bọ̀yá lẹ́nu kó tó fi ìlérí tó ṣe lẹ̀. Ala kulli hal, èèyàn ò ní tẹ̀lé àṣẹ òbí láti fi ṣẹ Ọlọ́run. So òfin Ọlọ́run ni pé obìnrin kó jáde nílé ọkọ pẹ̀lú ìyọ̀dá ọkọ rẹ̀. So kìí ṣe ìwọ ìyá àbí bàbá láti pé kó ọmọ yẹn ó kúrò nílé ọkọ rẹ̀ láìsí pẹ̀lú àṣẹ. So wọ́n lè kọ́ takora wọn pẹ́ẹ̀pẹ́. Wallahu alam. Wa alaikum salam.
Lórí ẹ̀kọ́ tá a kọ́ ní mo fẹ́ béèrè lórí zaka sọ́ọ̀tì. Ọlọ́run kẹ́ ẹlòmíì débi pé iṣẹ́ oṣù ló ń ṣe. Owó oṣù rẹ̀ méjì gan kò wọ̀ ní sọ́ọ̀bù.
Ó wọ̀ ní sọ́ọ̀bù.
Bẹ́ẹ̀ Ọlọ́run kẹ́ àwọn tó bẹ́ẹ̀ owó oṣù wọn méjì. Ìgbà kí ọdún tó yípo, bóun ṣe ń wọlé lóṣooṣù wọ́n sì máa jẹun. Ọdún tó yípo, ó ṣe jẹ́ kí àpapọ̀ owó wọn kí wọ́n
Tálíkà ló náà.
irú ẹni bẹ́ẹ̀.
Tálíkà ló náà sẹ́. Tálíkà bí wà ló náà.
Ṣùgbọ́n ẹlòmíì tó fi ń ṣòwò, ó lè má tó tẹ́ni ń gbà láàárín oṣù 2 lọ náà. Ṣùgbọ́n bóun ṣe ń yípo, ṣe ń yípo, ṣe ń yípo láàárín ọdún kan, ọdún sì máa dé bá ní dé bá pé ó lẹ́tọ̀ọ́ láti yọ sàká lórí ẹ̀.
Sẹ́rí zaka yíyọ, Ọlọ́run ní agniya. Alghani, ó lẹ́ni tó ní owó kan lọ́wọ́ tó pé owó yẹn ó tó certain amount, tí certain amount yẹn sì wà bẹ́ẹ̀ tí ò dín, tí ń lé àbótí ẹ̀ dúó bẹ́ẹ̀ títí ọdún kan. Ṣé understand? So eléyìí ni yóò yọ zaka nínú owó tó wà lọ́wọ́ rẹ̀ yẹn. So tí ó bá ń ṣòwò tó ní capital lọ́wọ́, so capital yẹn ó ń jèrè nú ẹ̀, ìdínú tí ò fi jẹ capital torí pé ń rèrè jẹ. So tó bá yẹ pé kò ní ni, ó di dandan tí yọ fọwọ́ kan capital yẹn. So nígbà tí owó yẹn bá wá pọ́dún lọ́wọ́ ẹ̀, so that means owó yẹn pọ́dún lọ́wọ́ ẹ̀ torí pé kí ni? Torí pé kò ní ìdí ẹ̀, kò ní ìdí ẹ̀ ni. Tó yẹ pé tálíkà ni, ó di dandan kó fọwọ́ bọ̀. So ní ìsìn eléyìí ti di ọlọ́rọ̀, yọ́ yọ zaka owó náà. Bet nígbà tí owó yẹn wọ ní sọ́ọ̀b, for example, tá bá ní 2 million, for example, tá bá ní 2 million ní sọ́ọ̀b, ó ti wá ní 2 million ní January. 2 million yẹn ó wá ń gbòòrò sí, ó gbòòrò sí, ó ń gbòòrò sí títí ọdún fi dé bá ọdún mi fi yípo. Nígbà ọdún mi wá yípo, 10 million lówó náà. Zaka èwo ní ó yọ? Zaka 10 million ní ó yọ, kìí ṣe zaka 2 million. Torí pé owó tó yípo bá lọ́wọ́ náà nù, òun ló tó 10 million yẹn. Ṣé understand?
So but ẹni tó ń gba salary, bó tẹ̀ jẹ́ pé 2 million nígbà lóṣù, ṣùgbọ́n kóṣù míì tó dé bá, ó ti ná 1,000 1,500,000. Tálíkà ló ná, ó lọ pé tálíkà àti ẹ̀ kò kìí sí orí wàhálà. So ẹni ó bá lówó tó ṣẹ́kù lọ́wọ́ tí ò fọwọ́ kàn títí ọdún fi yípo bá, oní Ọ̀yọ́ zaka. Ẹlòmíì owó kọ́ ló ní, ṣùgbọ́n lónìí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn yẹn wọ́n ti rò pé àìyọ zaka wọn gẹ́gẹ́ bí bá ṣe wá ṣàlàyé. Ẹlòmíì ń ta mọ́tò, for example, ó ní mọ́tò bíi mẹ́rin títà. Every each mọ́tò tí ń tà, kò sí ètí ọ̀wọ́ 5 million bẹ́ẹ̀ àbí 3 million lọ́wọ́ rẹ̀. Àwọn mọ́tò yẹn sì wà ńlẹ̀ títí ọdún kan fi yípo tí ó sì jẹ gbèsè. Kò wá ní mọ̀ pé mọ́tò tó wà ńlẹ̀ ń ìwọ ọlọ́m̀bẹ lórí rẹ̀ torí pé owó lòun náà. Ẹlòmí ilé ló ní, ẹlòmí ilẹ̀ ló ní. Ilẹ̀ tó rà ní 2 million nígbà tó rà, láti jọ náà ni ṣọ́ọ̀bù ilẹ̀ yẹn ti bẹ̀rẹ̀ sí kà. Nígbà tó kí ọdún tó dé, ilẹ̀ yẹn ó ti wọ 20 million. Zaka 20 million ló ṣe, torí pé a value ilẹ̀ yẹn nígbà náà. But àwọn mélòó ló ń yọ zaka ilẹ̀ lónìí? Ẹlòmíì ní provision store, gbogbo àwọn ọjà yẹn pátá ọ̀rá àti ìta ni ní tó ń rà míì sí. So ní certain months, store rẹ̀ yẹn value ẹ̀ ó ti tó 5 million. Ọdún fi yípo, ó ti fẹ́ di 20 million. Yóò wá mọ̀ wò pé ọ̀wé tó ń kó sí báńkì nìkan ni zaka ń bẹ lórí ẹ̀, gbogbo ọjà yẹn pátá ìwọ Ọlọ́run bẹ lórí ẹ̀, yóò value ẹ̀ ni. So àwọn nǹkan míì pọ̀ táwọn èèyàn tí wọ́n mọ̀ pé zaka ń bẹ nú ẹ̀. Ẹlòmíì gold àti silver ló ní nílé, kìí ṣe pé àti ṣọ̀ṣọ́, ó kàn wà nílé báwọn, owó sì ni. Tá a bá value ẹ̀, ó tọ́wọ́ zaka, ó sì wà nílé for 10 years. Ẹlòmíì òun kò fọwọ́ kàn, kò sì mọ̀ pé ìwọ Ọlọ́run bẹ lórí ẹ̀. Ìbáyé pé ń lò ní láti fi ṣọ̀ṣọ́, èyí ń yàtọ̀. Àwọn àfáà míì ní kò sí zaka lórí ní tá ń lò lọ́sọ̀ọ́. Àwọn míì ní ń bẹ débi pé àwọn kan ní ẹ̀sìn gúngùn gan fún rẹ̀, tó bá ilé pọ̀ débi pé value rẹ̀ tó wo zaka, yọ yọ zaka rẹ̀. Mélòó àwọn míì ń lo mọ́tò 30 million. Ẹgbẹ́ ẹ̀kọ́ ni àfà ẹ̀sìn gúngùn ẹ̀, tá bá tẹ̀lé àwọn tí wọ́n ní yọ yọ zaka ẹ̀sìn gúngùn. So ẹni ó ní lọ mọ́tò náà yọ zaka nù. Ṣùgbọ́n gbogbo ẹ̀ láwà sọ̀rọ̀ lórí insha Allah ta'ala, just láti fi hàn pé àwọn nǹkan pọ̀ táwọn èèyàn mọ̀ pé gan ó di dandan fún wọn yan zaka rẹ̀ tí wọ́n sì nílẹ̀, pàápàá jùlọ àwọn tó jẹ́ bí àwọn assets. Àwọn míì wà movable, àwọn míì wà unmovable, tó sì wà tí ń dowó tí ń tún lékún, wọn ò sì yọ zaka Ọlọ́run ẹ̀ náà. Àfáà tí àsìkò tí ẹ̀ ọ̀dà títí ní last one now, kí ni tẹ́ fẹ́?
Ẹni tó ra ilẹ̀ pẹ̀lú àníyàn kó fẹ́ kọ́, àmọ́ kò tí ì kọ́. Ilẹ̀ ọ̀hún ó ti wá owó tí wá gorí ẹ̀ débi pé tó bá fẹ́ ta ilẹ̀ yẹn. Ṣùgbọ́n àníyàn tó fi rà ní pé kì í pé ó fẹ́ kọ́. Ṣùgbọ́n kò wá tí kọ́ lé pé ilẹ̀ yẹn tó wá appreciate tí irú ilẹ̀ yẹn náà tó máa yọ sàká lórí ẹ̀.
Àwọn asset tí yẹn rà torí àti lékún ò là ń sọ̀rọ̀ bá. Ẹni ó ní estate yẹn owó ti 50 million. Àbẹ́ ẹ̀kọ́ ni, ìsùn tún gba owó ní every month. Estate wà bẹ́ẹ̀, ìsùn tún gbowó lórí ẹ̀ ní every month. So yọ́ wà rò pé ọwọ́ èrè tó ń gbà lásán ni zakawọ̀. Estate yẹn, kí ni túmọ̀ rẹ̀? Owó ni. Ibẹ̀ náà ní ti ń rú owó náà, òun náà zaka ń bẹ lórí ẹ̀, wọn ò mọ̀. So ohun tí èèyàn bá ní tí ń lékún nípa pé èèyàn fi ń ṣòwò là ń wí, but tí èèyàn ní láti lò Ó yàtọ̀ sí tí a ní láti tó ń lékún tá a fi ń ṣòwò. Wallahu alam. Assalamu alaikum. Ó àti àfáà yìí náà.
Lórí tẹ́lẹ̀ sà, ó ní ẹlòmíì tó jẹ́ pé kì í ṣe kó fẹ́ fi ṣòwò, but ó nírú ẹ̀ ẹyọ kan, méjì, mẹ́ta.
So ṣé ilé tí ó gbé náà ní gbogbo ẹ̀ ló fẹ́ kọ́ gbogbo ẹ̀ sí? So gbogbo ẹni tí ó bá ní ilẹ̀ tó fẹ́ kọ́lé, ilẹ̀ kan náà láyé, ṣùgbọ́n ẹni tó nílẹ̀ síbi tó nílẹ̀ síbi, ó dowó mọ́lẹ̀ ni, ó de owó ẹ̀ mọ́lẹ̀ ni, láì sì ṣe wàhálà, owó yòó ń lékún. So irú tí wọ́n gan fúnra wọn, zaka wọn ó tún ju ẹni tí ń ṣe wàhálà tó rẹ̀ lékún lọ. Lórí ilẹ̀ yẹn, ó tún ní iṣẹ́ míì tí ń ṣe tí ilẹ̀ yẹn fi ń di owó. So àtẹntọ́kàn pé ilẹ̀ yẹn kan wà bá náà ń sì di owó lójoojúmọ́. Ṣe understand? Gẹ́gẹ́ bí ó fi jẹ́ pé ẹni ó lóko tójò rọ̀ sí tí ó harvest, ó yàtọ̀ sí ẹni tí ó lóko tó ń fi owó ra omi. Ṣe understand? Tí ń fi owó ra omi tí ń fi ń wẹ̀ tó oko náà, in tó wọ́n yọ yàtọ̀ sí tí eléyọ̀ lọ. So zaka yẹn láti bẹ̀rẹ̀ rẹ̀ gan sef, àwọn àfáà tó wí pé ó ń kúlùkù wọn gẹ́gẹ́ bí wàhálà wọn ṣe rí, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe tó, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe tó. Inshallah gbogbo ẹ̀ láwà sí láyà yìí. Ṣé
Assalamu alaikum. Ní orí ọ̀rọ̀ tá a fẹ́ ẹnìkan ní àti ìbéèrè pé ẹni tí ó ra ilẹ̀ tí ilẹ̀ appreciate, but níwọ̀n ìgbà tí zaka wọnú ẹ̀ kò sí agbára tí ó lè fi sọ pé bẹ́ẹ̀ ilẹ̀ yẹn bẹ́ẹ̀ gbà tó rà bí 2 million, ilẹ̀ yẹn ti wá wọ 10 million nísìnyí, but nígbà tí ilẹ̀ yẹn wọ ní owó kò sówó lọ́wọ́ ẹ̀, ṣé nígbà tí ó bá ta ilẹ̀ á yọ láti ìgbà tí zaka ti wọ orí ẹ̀ ni, àbí níwọ̀n ìgbà tí ó tà tó gbowó ẹ̀ ló máa yọ zaka lórí ẹ̀?
Well, ẹni tí ó ní ilẹ̀ 20 million lẹ́gbẹ̀ẹ́ àbí 10 lẹ́yìn.
2 million, 2 million. Gbogbo àgbà tó rà ní 2 million gan, zaka ti wọ inú owó yẹn, but níwọ̀n ìgbà tó máa fi yọ zaka lórí ẹ̀ kò lágbára.
Sẹ́rí nígbà tó ra yẹn gangan kọ́ ni zaka wọnú ẹ̀, owó ẹ̀ ti pé nisab.
Sọ.
So ní ìsìn ó dìgbà tí ọdún bá yípo bá kò wá lówó lọ láti fi yọ zaka.
Ọdún tó bá yípo wà lówó lọ́wọ́ gbà yẹn.
Tó bá ti value ilẹ̀ yẹn, amount tílẹ̀ yẹn bá jẹ́, oní ó yọ zaka nú ẹ̀. So zaka tó bá yọ yẹn, ó ti ma amount yẹ. So ní ìsìn òní yọ wá ṣiṣẹ́ àti rí owó tí ó fi yọ zaka. Tí ó bá yẹ lè ṣiṣẹ́ àti rówó yọ zaka, tó wáyé pé gọ́ọ̀mẹ̀ntì Islam ní ti á ní ilẹ̀ rẹ̀ yìí báyìí, á yọ zaka ẹ̀. So kò ní jẹ́lẹ̀ rẹ̀ mọ́. Àyẹ́làkátà káwá fún ọ́n change torí ìwọ Ọlọ́run ni. Kìíní náà kìí ṣe nǹkan eré nítorí pé Islam kọ́ ni à ń lò. So ìdínú tó fi jẹ́ pé àwọn èèyàn kan. So that is it. Wallahu a'lam. Assalamu alaikum.